Ah! Yẹmi, ó dùn mí pé o wá sí party tá a lọ last week yẹn. Ó ti dùn jù. Ah! Wo Bíọ́lá àti Tóyìn nìkan ló lè ròyìn fún ẹ. Bó ṣe ń gbé ọtí wọlé báyìí, ló ń gbé ọtí jáde, àti ẹ̀ ti gbádùn ara wa jù tó yẹ pé àti ẹ̀fẹ̀ wá lé mọ́.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ṣé pé ọtí mímu ò tí fi sílẹ̀?
Fi sílẹ̀ kẹ̀, èmi ò lè fọ́ sílẹ̀ o. Wo, ikú nìkan ló lè gbàṣọ lára ewúrẹ́. Títí ayé lèmi àti ìgbà fi máa ṣọ̀rẹ́.
Ah, ọ̀rẹ́ mi, sórí ọ̀rẹ́, yàtọ̀ sí wípé kò pọ́n àwa obìnrin lé ká máa mu ọtí, Ọlọ́run fúnra ẹ̀ lòdì sí i. Ṣé o rí kàánú Bíbélì wípé ẹlẹ́yà ni ọtí wine, aláriwo ni ọtí líle? Sórí ẹni tí ó bá fi ọtí mímu báyìí tí wọ́n bá fi tàn ó kàn ní kò lọ́gbọ́n.
Rọra, ah, ìyá Jerusalem, ṣé ìwọ gan ò rí kà nínú Báíbù pé Jésù sọ omi di ọtí wáìnì níbi ìgbéyàwó ni?
Òótọ́ nínú ò parọ́, àmọ́ sórí Bíbélì yẹn gan-an ló wá jẹ́ kó yé wa wípé ẹ̀ṣẹ̀ ní tá bá fún aládùúgbò wa mu dípò wípé àwa fúnra wa mu.
Ibẹ̀ ni kò jókòó sí. Wo, èmi mú àwọn àáfàá kan tó yẹ pé wọ́n máa ń dọ́gbọ́n mu ògógóró báyìí, wọ́n á dẹ̀ máa parọ́ mọ́ oúnjẹ alẹ́ Olúwa. Anyway, àwọn ọmọ yìí ń kọ́ ọ kó dá wa lóhùn náà, ah, torí a ti ń pẹ́ jù, torí mi ò dẹ̀ fẹ́ wàhálà ẹ̀. Ògbà ẹ ló máa sọ pé ọkọ ẹ̀ ń sìn kò jẹ́ ká ṣe kinní kan, o ò tètè délé wa máa sọ̀rọ̀. Mi ò fẹ́ wàhálà ẹ̀, ká tètè máa lọ. Àbí kí lọ pè wọ́n wà ní.
Ọkọ mi, Bíóyè, Abíóyè mi, gbó ọ̀rẹ́, Abíóyè mi ò ń bínú rárá rárá o. Láti ìgbà tèmi àti ẹ̀ ti mọ̀ra, tá a ti ń fẹ́ra wa, a ní misunderstanding rẹ̀. In fact ọ̀rẹ́, má jẹ́ n parọ́ tó ẹ̀, áńgẹ́lì ni, áńgẹ́lì tó gbé àwọ̀ èèyàn tó gbé ọba ẹ̀yìn. Kò sí nǹkan tí obìnrin fẹ́ lára ọkùnrin tí ò sí lára ọkọ mi. Ó lówó, ó níwà, ó tún lẹ́wà, gbogbo yẹn tún kéré o. Ó wá tún score A+ lórí bẹ́ẹ̀. Ah, Bíóyè mi, ó dùn, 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 ó dùn yàtọ̀. Ọ̀rẹ́, kí ló ṣe é?
Kí ni ò ní ṣe mí? Ṣé bí ìròyìn ọkọ ẹni wọ́n rò kalẹ̀ ń sìn tó dùn gbọ́ létí? Tèmi ń kọ́. Ikú ògbé kan ní gbogbo àwọn èyí tí mò ń gbé káàkiri. Kò sí kankan nu wọn tó wù mí kí n fi ṣọkàn nu ẹ̀. Tí ẹ ti sú mi.
Ọ̀rẹ́ mi, má jẹ́ kó sú ẹ. Sórí èyí tó dáa lọ́lọ́run á ṣe fún ẹ. Ọkọ rere, ọkọ alálùbáríkà lọ́lọ́run á pèsè fún ẹ. Àmọ́ ìwọ ni kó wá farabalẹ̀ o, kó ba lè mú ètò dáa. Torí ilé ọkọ báyìí, ó ṣe sáré wọ̀, kò ṣe sáré jáde o. Wàá wá kún fún àdúrà gidigidigidi gan. Torí àdúrà báyìí ní òpó Christian tá a fi lè bọ́ lọ́hùn ni. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi, má jẹ́ kó sú ẹ.
Ti gbọ́.
Àmọ́ ó kún kankan o. Nǹkan tí mo ṣe ń sọ náà ni mo ṣe máa bẹ́ẹ̀ sọ. Ọ̀rọ̀ ọtí yìí náà dẹ̀ ni. Wàá try láti fi ọtí mímu sílẹ̀.
Ah, tọ́tí yẹn o, èmi ò tí mọ̀ ń pa yẹn o.
O lè fi sílẹ̀.
Mi ò rò bẹ́ẹ̀.
Bó ló mọ̀ ṣáà promise me láti fi lẹ̀.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Hello, baby.
Oh, that's my girl. You're looking nice. Ibo ló dà?
Bíóyè àti Kíkẹ́ ń lọ sọ́jà láti lọ ra bọ̀kọ̀tọ̀, ẹran, ẹ̀fọ́, ata àti iyọ̀ láti prepare nǹkan tá a máa jẹ. Ah ah.
Ah, baby mi, character ni ẹ. Kò sí ohun tó lè dá lára.
Mi ò ṣe yẹ̀yẹ́ o.
Mo mọ̀ kó ṣàwàdà, àmọ́ kò sí tàn rere nu daddy mi mọ̀ bẹ́ẹ̀ ṣe ju mummy mi lọ. Fúnra mi, màá lọ sọ́jà, màá lọ ra nǹkan tá a fẹ́ sè. So, bàbá àtọmọ, ẹ má dára yín láàmú.
Nígbà tí ìràwọ̀ bá ti dààmú òṣùpá, kò sí dààmú lọ́rọ̀ wa. Ó kàn ń dádì àti dọ́tà lọ sí sọ pé àwọn ń lọ ra nǹkan lọ́jà. Àbí Kíkẹ́?
Bẹ́ẹ̀ni sà.
Ṣé o ti gbọ́?
Ó dáa, mo ti gbọ́ yín. Ṣùgbọ́n iyọ̀ gbọ́dọ̀ já ọbẹ̀ yẹn o. Màgí ò dẹ̀ gbọ́dọ̀ máa tó o.
Ẹ dúró ná, kí ló fi mí pè náà?
Ṣé o mọ nickname mi nígbà tí mo wà ní school?
Kí ni?
Ọlọ́wọ́ ṣíbí.
Àyànfẹ́ mi.
Yes, darling.
Tí o bá rí àwọn ọmọbìnrin lọ́nà ọjà, o lè wò wọ́n o, kódà gan o lè bá wọn sọ̀rọ̀. Àmọ́ o gbọ́dọ̀ sọ password ìfẹ́ wa fún wọn.
Ẹni tá a ti mọ̀ lọ́sàn-án, a kì í gbéná ojú ẹ̀ lóru. Ó yẹ kó ti mọ̀ mí lánàá kó tó dè ní. Ó yẹ kọ́kàn ẹ̀ balẹ̀ yìí pé mo lè ever sọ password ìfẹ́ wa fún anybody. Okay?
I love you. Kí ni?
Mo fẹ́ sọ pé anybody ò gbọ́ password ìfẹ́ wa tó ṣe sọ́nsìn. I love you too, darling.
I love you, I love you, I love you, I love you, I love you.
Yeah, jẹ́ ká lọ.
All right.
Yeah, à ní pẹ́. All right.
Okay, bye-bye. Ìwọ Ọlọ́run ẹlẹ́dàá mi, mo máa dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ó fi ẹni bí ọkàn mi, ó fi ṣọkọ mi. Ah, ẹnikẹ́ni ò dẹ̀ wá ní ìyá wa méjèèjì. Bí oyè, I love you.
Òtítọ́ Pasuma jíbá, òtítọ́ ló yẹ ká máa ṣe nínú ilé wa, àbí lójú títì o, àbí níbi iṣẹ́ wa tún gbà o. Pásò òtítọ́ báràkà lójú, tọrọ òtítọ́ ní ilé ayé òun ló dáa láyé. Àlùbáríkà bẹ́ẹ̀ ni òtítọ́.
Sàláù.
Ọ̀gá, kíkẹ́ kíkẹ́ kíkẹ́.
Give me no job.
Ẹ̀yìn èèyàn jọ àbí bẹ́ẹ̀ mẹ́ẹ̀bù ọmọ bàbá ẹ̀. Ọ̀gá, mo ti bá yín ṣètò mọ́tò ilẹ̀.
Eléyìí ni mo fẹ́ gbé jáde.
Ah, jọpẹ́ ń jáde.
Sàláù, ìwọ kọ́ ló sọ pé bá mi prepare eléyìí ni.
N tó ṣẹlẹ̀ ni pé ọ̀gá, mo fẹ́ rí yín. Ẹ̀yin ṣe rí, mo nídìí owó kan ni tó ti yín, owó bíi ₦5,000. Ṣe rí ọ̀rẹ́ mi nàpọ̀, òun ló fún mi nọ́mbà mẹ́ta, ó sì ní bá ti náà kẹ̀ báyìí, bàbá jẹ̀ gbogbo ẹ̀ mọ̀ pàwọ̀ lè ka ìwé ká ìsoríire.
₦5,000.
Bẹ́ẹ̀ ni ọ̀gá.
Ìgbà wo ló máa dá padà?
Ọ̀gá, ìgbà tí ń da padà kẹ̀ ẹ náà lẹ ní à.
Àmọ́ tèmi bá yáyàn lówó, mo máa ń gba interest o.
Kí ni ń jẹ́ ń tẹ̀sí? N tó pa bàá mi nù, owó èlé ọlọ́mọdé, owó èlé tí bàá mi gbà náà ló kó bá wọn gbogbo sílífà ni wọ́n tú tí gbogbo ilé òkà nǹkan kan owó èlé kẹ̀.
Sàláù, ọ̀rọ̀ ló máa pa ẹ́. Ṣáàṣì géètì máa rí ẹ tí bá dé.
Ọ̀rọ̀ náà ni ó pa mí ẹ̀yìn.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi ò mọ yín rí.
Lóòótọ́ ló wá rí. Àwa la ti bẹ́. Nígbà tá a wọlé ká tó máa dé ló yẹ ká ti ṣe introduction láàárín ara wa gẹ́gẹ́ bí mo mímọ̀ ẹ́. Anyway, orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Jábítẹ́nikú. Mo máa ń pààyàn nítorí owó. Tí bá ti wá pààyàn tán, máa gbowó náà lọ. Yes, I kill people for money. Kò tún máa wò ó. Ẹni tí n bá fẹ́ràn jù tó kó mi jẹ, tèmi náà kò jẹ.
Àbí tó gbọ́n mi mu tèmi náà gbọ́n mu. Tí n bá parọ́ ẹnu bẹ́ẹ̀ tán, owó ẹ̀ mi ò ní gbé lọ, torí pé mo fẹ́ràn ẹ̀, àti pé mi ì fẹ́ràn owó ni mi ṣe gbówó náà lọ. Mi ì ṣe olójú kòkòrò ọmọ.
Ça va, Mohammed je m'appelle. Ìyẹn ni pé èmi gangan ni kò pa kò wálé. Béèyàn bá ṣe mí lẹ́sẹ̀ mẹ́ta, ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ máa bẹ́ lórí sọnù, máa wá dárí méjì tó kù jì.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ má pa mí. Ọkọ mi ò sílé. Tó bá jẹ́ tówó ni, mo ready àti fún yín lórí àmọ́ tọkọ mi bá dé.
Má wulẹ̀ dára ẹ láàmú, àbá tówó ẹ̀ wá o, àti wípé o ò náwó wa lọ́wọ́. Kò dẹ̀ máa wò sórí mi tó ń wò yìí, orí tó ń wò lórí mi, mo ti fi gbálẹ̀ rí. Orí ń sàn mí gan, orí ń dùn mí, mo tún wá ní drọ́gbà lórí. Ètò ọmọ drọ́gbà tí mo ní lórí ni pé mo ní wèrè lórí gan. Ṣé ò ń dè? Hello, ó ṣe àwa o. Yeah. Sórí ẹsẹ̀ méjèèjì tó tẹ́ sílẹ̀, òun ló ṣe ń tó ràn wá. Ẹsẹ̀ tó fi ń ṣakọ kiri gbòòrò, tó fi ń fakọ sí, tó fi ń catwalk.
Ìyẹn túmọ̀ sí pé a máa fi snake walk káàkiri.
Snake walk. Ẹ jọ̀ọ́, mi ṣe anybody, ẹ ṣàánú mi.
Ṣọ̀rọ̀ wọn tí a tó máa ń polówó oògùn nínú mọ́ọ̀lù ẹ̀, tó máa bẹ̀rẹ̀ polówó wọn tán, wọ́n á ní ẹ gbójú ayọ̀ sókè, ẹ wo nǹkan tí mò ń tà. Everybody wọ́n á bẹ̀rẹ̀ sí máa wọ́wọ́ máa yẹn lọ sókè. Ìwọ máa wòkè o, ilẹ̀ pẹ̀pẹ̀ ni kò máa wò, torí pàtẹ́wọ́ ni kú wa. Gbójú ayọ̀ kó wo nǹkan tèmi náà gbé wá fún ẹ. Láfikún, nígbà tí mo ń bọ̀ wá síbí, mo ya ọ̀dọ̀ bàbá wa Agégẹdú ọ̀bà, wọn nọ́ọ̀sì ńlé, torí pé ká ní mo bá wọn lé ní sọ́ọ̀plẹ̀ tán fi ń gégẹdú lóko ni màá gbé wá tí màá fi gé méjèèjì.
Ah, sọ́ọ̀bìlẹ̀.
Eléyìí tí mo wá kó dání ìwà o, ẹ̀rẹ́ ni àti rẹ́ kí n tó kó débi, ajá àbálẹ̀ lòun náà. Fi sílẹ̀, má dálẹ́kùn, arajé ló ta. Mo mú àkókò jáde, ó ṣe yẹ́ẹ̀ yẹ́ẹ̀ bí ọmọ kókó. Kò jọ mí lójú, ọmọ kókó tí màá kọ́kọ́ pa láyé mi, wọn ń sunkún ni. Redhead mẹ́ta ni mo tàn tí ó kú lẹ́sẹ̀kẹsẹ̀. Tí bá gbólógbòjò jáde ńkọ́, wàá ṣe é pamọ́lẹ̀. Tó fẹ́ gbọ́ sórí ariwo tó ń pa ẹ̀, àwọn tó kù nínú ilé yín wọn ò lè gbọ́ anything, ó ti gbọ́. Tí bàbá mi Ògúndélé tó bá fẹ́ gbé ajá sí ìdí ògùn láyé ọjọ́ òun, ẹ̀ẹ̀kan ló máa ń bẹ.
Ilẹ̀ lọ ti máa mọ́rùn rẹ̀ wálẹ̀.
Ilẹ̀ pẹ̀pẹ̀.
Ọ̀dájú làwọn wọ̀nyí o, ṣáláńkẹ́ làwọn wọ̀nyí o, ẹ̀mí èèyàn ò jọ wọ́n lójú.
Aládé ẹni ó ṣe o lè jáde báyìí lọ́sàn-án. Let's go.
Wo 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 wo, má tẹ̀ bá mi sọ. Iṣẹ́ kí ni mo rán iṣẹ́ kí lẹ jẹ́ náà? Ṣé mo ní kẹ́ bá mi pa ni? Ṣé mo kàn ní kẹ́ bá mi dá sẹ̀ríà fún kémi lè wọlé sọ́kọ ẹ̀ tó fi fọ́ǹbù sí yẹn lára ni? Ṣé mo ní kẹ́ pa ni?
Wà kí ló ń ṣe ẹ? Ó ya òrìmọ́ náà lọ́wọ́ ni, dá mi lóhùn. Iṣẹ́ wo ló bẹ̀rẹ̀, iṣẹ́ wo la jẹ? Ẹ bá gbọ́dọ̀ burúkú tó sọ ń gbòòrò ẹnu.
Wà aṣọ fẹ́ kú àbò fẹ́ hàn gígùn ní tí mò máa ga.
Ẹ wo, tẹ́mi bá sọ ìsọkúsọ, ẹ̀yin náà ẹ gbọ́gbọ́kúgbọ̀. Ṣé nǹkan tí mo rán yín lẹ jẹ́ ni?
Ẹ kí ló wí láàsì yẹn? Kó yá sáré da padà, kó sáré kó jẹ. Àwọn ará ilé yẹn wá gbẹ̀gbọ̀ kú gbọ̀, ó ṣàwèrè ni. Má tutù sọmọ. Ó gbéṣẹ́ fún wa fine, àdẹ̀ ṣiṣẹ́, ṣé àṣiṣẹ́ ẹ ni? Oníkàbẹ́ gẹ́sẹ̀ yàn, àdẹ̀gẹ́sẹ̀ méjèèjì tán. Ìyẹn dẹ̀ wọ́n pé kí lóun tó ṣe láyé, ẹ̀yìn tí ò nẹ́sẹ̀ mọ́. Ó dẹ̀ ṣe kí ni, ó sọ lásòkè lọ́hùn. Kánẹ́jì yẹn iná nẹ́jì òun tẹ̀sẹ̀ kú ni mo gbọ́. Bóyá òun ò dẹ̀ jẹ́ jìyẹn kékeré rírì ni. Wá tí wọ́n yẹ pé òun ta ṣe fún ẹ tí ò bá tẹ́ lọ́rùn, tí ò tẹ́ lọ́rùn pé òun ta ṣe fún ẹ o kò dùn mẹ́nu. Sáyé lọ́mọ ara lé ikàn wa kàtúnṣe ṣe kí ni ká budọ̀ yẹn náà kò gbà wá níṣẹ́jú o. Tẹ bá fẹ́ ra wíṣẹ́ àfẹ́ tó wà lọ́hùn kẹ ṣe kí ni kó máa gún wíṣẹ́ lọ́rùn séèmù náà sì ni. Ajá má dúró lọ́jà àṣàlẹ̀, bọ́ sọ́jà òkè, àwọn bíìgì ọjà pọ̀ bẹ́ẹ̀ dáadáa kẹ lọ́ọ́ ra bẹ́ẹ̀ fún ó ti gbọ́.
Ẹ dẹjọ́, ẹ try láti understand me. Tẹ́yin ò bá mọ̀, èmi mọ̀ pé èrè ọkàn ní alágbẹ̀dẹ tó ń rọ abẹ́rẹ́ tó fi ń gúnni lọ́kàn ní gbogbo ìgbà. Ìjọ bí tí ẹ ṣe wà yìí, èrè ọkàn tí ẹ jẹ́ kí n gbádùn mọ́ tí ẹ mọ̀ nǹkan tí mo lè ṣe mọ́.
Shut up! Escort you fool.
Ó ti bá débi tó ti tẹ́ ṣùgbọ́n.
Ẹ̀rù ọba ẹ̀, o gbójú ẹlẹ̀, o gbójú ẹkùn sójú, o pull trigger ẹsẹ̀, o wọlé bá bá bíbá. Ṣé o pé hellfire ní bíbá? Now kí n tó ka three kò ti jáde kó n bá. One, go, two.
Kábíyèsí wo o ti tẹ́ ó gbọ́dọ̀ tó ń sọ ni. Nǹkan tó fẹ́ láti sọ pé sórí èdè àwọn Faransé ló lò fún ẹ. Ó ní dòzí làbẹ̀ búrẹ́dẹ̀ bẹ̀ búrẹ́ ìyẹn péré tètè lẹ́sẹ̀ wèrè. Mi ní jèrè ẹ olórí burúkú. Àwa wíkàwé ó sọ pé alágbẹ̀dẹ kìíní kan. Ṣé wọn mọ̀ pé alágbẹ̀dẹ tiwa tó lórí lójú kan àmì lórí ni?
Thank God, thank God.
Ọmọ ayé.
Kí ló mọ̀ tó nice jù?
Gọ́ngọ́ aṣọ ni.
Kò yé ẹni, ìbọn ni. Ọmọ èèyàn tó mú dání nínú ẹ̀ lè. Ó ti yẹ.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ẹ̀ló ní sùúrù, kí ló tó ń sunkún? Ok, ìrí torí wá ń sìn òbí àwa ṣe láì dáa. No, má yẹ ká yẹ ìjà fún àǹfààní tiẹ̀ àti tàwa la ṣe débi. Ìwọ ló sọ fún wa, o ní èrè ọkàn jẹ́ kó gbádùn. Nǹkan tó lè mú èrè ọkàn ẹ tó lè jẹ́ kó gbádùn òun la gbé wá fún ẹ yìí. Sórí bó ṣe wà yìí, tó bá ti gbé mu tán lọ́wọ́ kan, èrè ọkàn tó dẹ̀ láàmú àbí?
Kó lè ṣe ìwọ ní àǹfààní àtàwa náà, so be easy.
Ẹ ṣọ́.
Ọlọ́run Nike ní 100%, just do it.
Ah ah, bíbí, ọ̀rọ̀ mélòó la fẹ́ sọ tá a fẹ́ máa parọ́? Àti pé bó ṣe wà yìí, tó bá ń mú tán lẹ́ẹ̀kan sí i, àyà kí gbangba ni tó máa gbígbà tí fún mọ́mí ẹlẹ́gbẹ́ ẹ̀ wàá sọ tí nùgbẹ́ nípò gbọ́ anything ni ayé ti kí ló ń jẹ́ bẹ́ẹ̀. Bó ṣe wà yìí, nǹkan táwa náà máa ń mú rèé táyà máa fẹ́ ń kí tẹ máa rò bóyá adájú lọ́mọkùnrin, tẹ máa rò pé àmú cause trouble. No, wọn tó ní mọ́ àyà wa kí lélẹ̀.
Òun lẹ mú.
Ah ah, tó bá dàbí rọ fún mi seconds kan sáré gbé mu. Ẹ́ ah, kò ní bàjẹ́ fún ẹ bó ṣe ní kí n má mú yẹn o, torí nǹkan tiẹ̀ ni èwo la gbé wá fún. Ọ̀rùn gbẹ́gàn ti ń gbẹ tẹ́lẹ̀.
Inú ẹ̀ ń gbóná àbí? Ó gbọ́dọ̀ gbóná nú ẹ because acid ló mú yẹn.
Àti pé gbogbo èrè ọkàn ẹ, àrà tó wùn ẹ́ tó fẹ́ dá, tẹ́rẹ̀ ọkàn jẹ́ kó dá ló máa dá fọ́ọ̀rẹ́ ẹ. Ọ̀rẹ́ ẹ lè dájọ́ tó wù ú fún ẹ. O ti gbọ́.
Orí ìbúwa.
Ẹ báyìí báyìí ló sọ yẹn. Ìtumọ̀ ẹni pé kó o sun re. Èmi ò lè ní kó má jọ̀kùn kó má jẹ kó lómi mọ̀ kó tó ń jẹ́ ń bẹ̀ o. Bọ̀ láti ra Mr. Big ṣọ́ọ̀ṣì ẹ̀. Bíbẹ̀.
What you sow, you shall reap. Ohun tí o ṣe ni wàá gbà ó, ìdá ahun ló palábá hun.
Ṣe jẹ́jẹ́, má bọ̀, má bọ̀, má bọ̀.
Mummy, má bọ̀ náà.
Níbo? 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 Naughty girl. Ṣé lè tó wẹ̀ yóò ti tó báyìí?
Máa bọ̀, máa bọ̀.
No, no, má bọ̀.
I'm coming to get you. One, two, three, go.
Tómi.
Mọ́mì.
Èé. Ṣé o mọ̀ wípé nítorí tiẹ̀ la ṣe organize the picnic? Ìwọ náà ló wá dá jókòó síbi tó ń ronú. Ẹ́n? Ó dá, dìde wá lọ join àwọn àbúrò ẹ̀. Ó yá, dìde, dìde.
Mọ́mì, mi ò swim. Kí ló ń dunnú mi, ẹ sọ fún mi? Ẹ́ àbí kí ló ń dunnú obìnrin tó pa lórí tó tún ṣí gèlè sílẹ̀? Ẹ ṣáà jẹ́ kí n wà báyìí.
Tómi. Tómi. Hey. Ṣé ohun tó ti ṣẹlẹ̀ sí ẹ láti bí ọdún mélòó kan sẹ́yìn? Ẹ ṣé kò yẹ kó o tí get over it ni? Àbí kí ni tó ṣẹlẹ̀ sí ẹ tí ò ṣe nìkan rí? Ọ̀rọ̀ ẹ dàbí ọ̀rọ̀ ọmọ tó ń ṣìwà o. Tí bàbá ẹ̀ wá ní kó lọ jáwé ohun òríru eléyìí rí wa. Tọ́mọ lọ tó bọ̀ tó ní "Ah, ewé káwò káyè lèmi máa rí o." Ìwọ wa pọ̀ tún ẹ̀ kó o wo tòsí ẹ. Ìwọ náà tó bá wò ráǹdì wá rí wípé n tó ń ṣẹlẹ̀ sí ẹlòmíì níta ń bẹ̀ yẹn ó ju ìtò ṣẹlẹ̀ sí ẹ yìí lọ. Èmi ò mọ ohun tójú òrírí o, ta ní kérò ìyàwó wò.
Ẹ àǹtí mi, ṣe rí ìrònú tẹ̀ ń ro yóò lè help. Abẹ́tà kẹtura ká. Ó best o.
Ṣẹ́rí, àǹtí mi, ó ti yẹ kẹ́ máa dúpẹ́ ni, nítorí pé kí ni ẹ jèrè. Tẹ́ni tó bá dẹ̀ jèrè bá ń ké wípé ó kéré, ẹjọ́ kí ni kẹ́ni tó pàdánù ṣe?
Kò yé mi o.
Mommy, cheer up now, please.
Okay, darling, thank you.
Yeah, let's
Ẹ lọ swim, máa wá bá ẹ.
Let's
Máa wá, I'll come, okay?
You promise?
Máa wá lọ náà ṣùgbọ́n.
Okay, come on now, baby.
O tí sùn ní oyin kan.
Come again.
Ṣé nítorí pé mo ti fàǹtí sórúkọ ẹ̀ ló sọ pé kí n come again? Ní àtẹ̀ní lọ, mo ní máa pè é ní àǹtí mo, oyin kan ni màá máa pè é.
Ìyẹn èmi náà. Good girl. Ó rẹ ẹnu ẹ̀. Ìwọ gan, kí ló tó ti sùn by this time?
Because I want to sleep on your chest.
My chest?
Yes.
Here?
No, nínú yàrá mi.
Okay. Ṣé o máa jẹ́ kí n ṣe nǹkan tí mò ń ṣe tí má ti ṣe tán? Máa bẹ̀.
You promise?
Cross my heart.
Don't stay long o. If you do, I won't tell you jokes.
Little joker.
Jàre. Ṣe bó ló jáde lẹ́nu? Kí ló dé?
Mi ò jáde, mo kàn lọ sí school, mo lọ gbé ìyá yìí ni.
Kíkẹ́ kíkẹ́, ìyàwó bàbá ẹ̀.
Èmi nìyẹn o.
Ṣé o gbọ́? Ṣé o gbọ́ mẹ́?
Òótọ́ ló sọ, kò kúkú parọ́. Ah, kò sẹ́ni tó lè gbà mí lọ́wọ́ ẹ̀ bó ṣe wà yẹn.
Ẹ ìyẹn ni wọn náà fẹ́ sọ.
Ah, bẹ́ẹ̀ ni o.
Ọ̀rẹ́ jẹ́ a máa wò bọ̀. Ẹ báwo wá ní ti supply?
Ah, wọn ò supply ọjà yẹn o.
Irọ́ ni o.
I'm telling you. But mo ní backup ṣá. Mo ti pe Lebanese kan. Ó dẹ̀ tí ló máa supply mi, ó kàn yẹ pé ó máa fowó kún tiẹ̀. But at least, màá lè satisfy client mi. Mi ò mind.
Ọ̀rọ̀ yẹn bẹ́tà. A máa máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà ni. Ẹ Kíkẹ́, wo, bàbá ẹ̀ kì í ṣe àlejò lọ́dọ̀ tèmi o. Kí n fẹ́ fi ṣe lálejò.
Ẹ má worry sir.
Mo kàn ní pé ìgbà tó yẹ fóònù àwọn àgbà ájọ ọ́fíìsì ẹ̀ka yà kí ẹ.
O ṣe, o ṣe, o ṣe ọ̀rẹ́. Èmi náà yọjú sí ẹ lálẹ́. Tí bá ti ń bọ̀ láti ibi iṣẹ́, màá bẹ̀rẹ̀ àkọ́bọ̀.
All right then.
All right.
All right then.
Kíkẹ́, kíkẹ́, kíkẹ́. Yeah.
This joker, má stain school uniform ẹ lẹ́ni o.
POC, Master Joker.
Èwo tún ni POC o?
Point of correction.
Èmi ti ń lọ fún training nìyẹn o. Ah ah. Yóò wá pọ̀ jù. Mummy ń brush irun ẹ̀. Oyin kan náà ń dress ẹ up. Uncle Kúnlé náà tún pack ìwé ẹ̀. Oh, I envy you.
Kéèyàn má envy ọmọ mi o. Ìtàdé ń ṣe fún yìí kò tí ì pọ̀ jù rárá. Torí bó ṣe wà yìí o, housemaid mẹ́rin ni mo ṣì máa gbà fún.
Ẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni, ìkan á máa wẹ̀ fún. Èkejì á máa fọ ẹnu fún. Ìkan á máa gé èékánná ọwọ́ ẹ̀. Kí ni ìkẹrin á máa ṣe fún yẹn náà o?
Ìkẹrin á máa bá mi hís ara mi.
No, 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 no. O máa nídìí láti máa ṣe yẹn fúnra ẹ o, nítorí pé iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ni ẹnìkan fi rán yàn rárá, ok?
Ẹ wo mummy, mo ti ń lọ. Tí èèyàn bá jókòó ti ẹ̀yìn pampers àti jókà yìí, èèyàn onímọ̀ pàtí táì máa lọ. Darling, I'm leaving. Kí ló fẹ́ kí n ra fẹ́?
Ẹyin màálù.
Ṣé màálù máa ń yẹ̀yìn?
Mo ti lọ, ó dàbọ̀ mà.
Àǹtí oní training o. A fẹ́ kẹ́ ṣe favour kan fún wa ni.
Kí ni?
A fẹ́ kẹ́ bá drop inú mi dùn sí school.
Mi ò bá drop ẹ̀, but mo ní láti.
Ẹ yọ bọ̀tì yẹn kúrò. Ṣé fẹ́ sọ pé ẹ lè má àbúrò yín lọ sí school kẹ́ tó máa lọ bí tẹ́ ẹ̀ ń lọ ni?
Àbúrò kẹ̀?
Ṣé mọ̀ pé àkọ́bí èèyàn àbúrò èèyàn náà ni, àbẹ̀wò ní ṣàkárà?
Èmi ṣàkárà. Okay, my darling àbúrò, jẹ́ ká máa lọ sí school. Ẹlẹ́nu ẹlẹ́nu gbọ́.
That's my girl. Bye bye. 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 Ọlọ́run ló mọ ibi tí ọmọ yìí ti máa ń rí àwọn ọ̀rọ̀ ńláńlá tó ń jáde lẹ́nu ẹ̀.
Mummy, ẹ ti gbàgbé ni, ẹni bí ni làájọ. Ẹ ó yá, ẹ ti ya irun inú mi dùn tán. Ẹ̀yà tèmi náà.
You're not serious. Irun tàbí yàdà.
Ó rè.
Ní eléyìí tó ti wọnú lọ yìí.
Ah, daddy mú mi jọ.
Service to humanity. Now let's move on. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé organization wa yìí kò sí fún ká fi train ara wa on how to become a leader nìkan. We also train ourselves on how to manage people and human relations. Now, ẹ jẹ́ kí a sọ̀rọ̀ lórí ohun tí ó máa ń fa ìpínyà láàrin ọkùnrin àti obìnrin. Kí ni ohun tí ó mú ọ̀pọ̀lọpọ̀ relationship túká tí ọkùnrin àti obìnrin tí wọ́n ń fẹ́ra wọn tàbí tí wọ́n ti fẹ́ra wọn, tí wọ́n á kọra wọn sílẹ̀, tí wọ́n á fail láti realize wípé relationship dàbí ilé ńlá tí a kọ́ tí òrùlé ẹ̀ wá ń jò? Kàkà kí wọ́n dí ibi tí ó ti ń jò yìí, wọ́n á wá kó kúrò nínú ilé láti lọ sí ibòmíì. But before I go further, ẹ jẹ́ ká gbé yẹ̀wò láàrin ara wa. Tí obìnrin tí ẹ̀ ń fẹ́ tàbí tí ẹ ti fẹ́ tó bá kọ̀ yín sílẹ̀, báwo ló ṣe máa rí lára yín àti pé kí lẹ máa ṣe?
Tí obìnrin tí èmi bá ń fẹ́ tó bá decide láti break up pẹ̀lú mi láì jẹ́ pé mo ṣe ní ẹ̀ṣẹ̀ kankan, mi ò ní bẹ̀ rárá, nítorí pé òun ló máa lose all the way. Tí n bá tún wá discover wípé ọwọ́ mi gangan ni fault yẹn ti wá, Mo tún máa find it very difficult láti lọ sọ sorry fún. Nítorí pé ipò tí Ọlọ́run fi ọkùnrin sí, ipò olórí ni. Agunfọ́n dẹ̀ ní ọkùnrin, kò yẹ kí a máa forí balẹ̀ fóbìnrin lọ́jọ́kọ́jọ́.
Well, let's hear your view.
Yeah, tí o bá jẹ́ wípé bíbí tá a bí mi, tèmi náà dẹ̀ fẹ́ bímọ, celebrate life ní bá máa live. Yes, àwọn obìnrin wọn ò ṣe é bá gbélé. Ọ̀pọ̀lọpọ̀ wàhálà tó ń ṣẹlẹ̀ nílùú, obìnrin àtowó ló ń kọ́ ọ̀sẹ̀, àwọn ló ń dá rògbòdìyàn sílẹ̀. Ẹ wò ó, ọjọ́kọ́jọ́ tí àwa ọkùnrin bá free lọ́wọ́ àwọn obìnrin, ọjọ́ náà la tó bọ́yọ̀ nú rògbòdìyàn o. Wọn ṣe é bá gbé, wọn ò tún ṣe é sá fún.
Can you imagine?
Ní tèmi, tí obìnrin bá kọ̀ mí, kó máa lọ, because ọjọ́ tí obìnrin bá kọ̀ ọkùnrin, ọjọ́ náà ni wàhálà ti filẹ̀.
Let's hear your view.
Ọ̀rọ̀ táwọn fellow members sọ ń sìn, wọ́n ṣe mistake lọ́pọ̀lọpọ̀ nípa bíbu ẹnu àtẹ́lu àwa obìnrin. Well, mi ò blame wọn ná, torí ohun tó kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. In fact, ó kọ ẹ̀gbẹ́ sẹ́nìkẹta. Ẹ má jẹ́ ká gbàgbé pé behind every successful man there is a woman. Iyọ̀ làwa obìnrin jẹ́ ní ayé yìí. Láìsí wa, ilé ayé yìí ò dùn rárá. Check this out. 75% relationship tó ń break látọwọ́ ẹ̀yin ọkùnrin ni.
How?
Thank you. Olójú kòkòrò lẹ́yìn ọkùnrin. Tẹ́ bá rí obìnrin tó rẹwà ju èyí tẹ́ ń fẹ́ lọ, kíá ẹ ti já èyí tẹ́ ń fẹ́ jù sílẹ̀, ẹ ti bá mi lọ.
It's a cost of the mind.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin lẹ́yìn ọkùnrin ti pa sára nípa jíjà wọn jù sílẹ̀. Ọkùnrin míì níyàwó mẹ́ta, mẹ́rin nínú ilé, still ó yún àlè rẹpẹtẹ síta. Ìyàwó tuntun tó bá fẹ́, ọ̀dọ̀ yẹn ló máa lọ máa sùn. Àwa abandon ti tẹ́lẹ̀ sínú ilé. Tó bá wá ṣèṣì gbọ́ pé ètò òun abandon sínú ilé, ó lọ́ yan àlè, kíá ó ti dẹrù ẹ̀ síta.
We're African.
Ṣó gbàgbé pé body no be wood ni? 95% married men ni wọ́n ní girlfriend. This has now become a normal thing in the society. Abnormality has now become normality. Ìkàlẹ̀ yẹn ọkùnrin. Obìnrin wà nílé ọkọ, ó lóun ò máa yé. Ta ló wá ń dìjọ ń gbénu lé? Ẹ̀yin ọkùnrin láyé. Àkekèé, sèbé, oríṣiríṣi ohun olóró ló ń bẹ nínú ẹ̀yin ọkùnrin. Obìnrin tó bá rí yín tí ò bá sá, ikú òun kú ni. Ọkùnrin alájẹsẹ́ ni yín bí iná orí, alájẹ ìfiyín ni bí adìyẹ òkòkò ni yín, ajẹnifẹ́ni bí èkúté ilé. Akẹ́yìnjẹ yín ò mọ̀ pé ara ni adìyẹ, agbẹ́gilére yín ò mọ̀ pé ara nigi. Tí bá rí ọkùnrin, tí bá rí ejò.
Take it easy, please. Ní sùúrù o. Take it easy. It's okay.
Ọ̀rọ̀ tẹ́ sọ ní training lánàá yẹn sọ ká yín lára débi pé omi ń bọ́ lójú yín. Ẹ wò, ẹ máa take nǹkan easy o, especially tó bá jẹ́ emotional issues.
Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ sọ kí lẹ́lẹ́ fẹ́ rí mi fún?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé mo lè mọ ìdí tẹ́ fi kórìíra àwọn ọkùnrin tó tó bẹ́ẹ̀ yẹn? Because I'm sure pé tí ò bá sí nǹkan tájá rí tó fi ń gbó, ajá ò kì í dédé gbó.
Lóòótọ́ ni pé ó ní reason tí mo fi hate ẹ̀yin ọkùnrin gan, except my younger brother, but mi ò lè sọ reason náà fún yín. It's personal.
Sister
Tómilọ́lá lorúkọ mi.
Sister Tómi, ẹ wò, téèyàn bá rí èèyàn sọ ẹ̀dùn ọkàn ẹ̀ fún, ọkàn máa ń fúyẹ́ ni. A problem shared is a problem half solved. And as JCs, tá bá share problems wa, a maximize potentials wa ni. Kí ló ṣe yín tí ò ṣe ẹnìkan rí? Ẹ wò, adìẹ ń làágùn, Ìyẹn ni ò jẹ́ ká mọ̀. Tẹ́yìn bá tún gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sẹ́lómi tó ń bò mọ́ abẹ́ aṣọ, ẹ dúpẹ́ tí.
Ẹ fẹ́ mọ ìdí tí mo fi hate ẹ̀yin ọkùnrin gan.
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ mọ̀ because ọ̀rọ̀ tó sọ yẹn touch everybody.
Òjò tó rọ̀ ló dá ẹ̀rẹ̀ sílẹ̀. Kò wo ní mọ́tò náà láti tẹ ẹ̀rẹ̀ sẹ́lẹ́sẹ̀ lára. Màá sọ experience mi lọ́wọ́ ọkùnrin fún yín.
Tó o bá fẹ́ tó oògùn fún mọ́lá, á ní ṣó ṣe é rí. Ìdí abájọ rèé tọmọlúwàbí fi dóníkanra.
12 years ago, mo pàdé arákùnrin kan. Orúkọ ẹ̀ ń jẹ́ Arẹ́gbẹ́ṣọlá Ọlákìítán Adérọ̀gbà. Rọ̀gbà tutù lójú gan, ó dẹ̀ sìn gbọ̀nlẹ̀. Aláwàdà ọkùnrin ni, gbogbo èèyàn tó dẹ̀ mọ̀ ló fẹ́ràn tó ló máa ń ṣàwàdà. Ọlákìítán ò lówó lọ́wọ́, but kò sẹ́ni tó lè mọ̀ torí kò hàn lára ẹ̀. Ó dà mí láàmú gan-an kí n tó lè gbà láti fẹ́. Bá ṣe bẹ̀rẹ̀ eré ìfẹ́ wa báyìí, bí iná ìfẹ́ ṣe ràn mọ́ mi láṣọ nìyẹn. Ah! Ìfẹ́ Rọ̀gbà màmá ń pa mí bí ọtí o. Láìpẹ́ bí mo ṣe decide láti introduce ẹ̀ sí family mi nìyẹn. Lẹ́yìn tí mo mú dọ́dọ̀ mọ́mì, tí mọ́mì bẹ̀rẹ̀ sí ń bá sọ̀rọ̀ lóríṣiríṣi, bí Rọ̀gbà ṣe bẹ̀rẹ̀ sí ń pa gbogbo èèyàn lẹ́rìn nìyẹn.
Ẹ wo sister mi. Bros ti fọ́ ní jù. Ó tí gbọ́ kankan. Mo sọ pé ẹ kó ló máa ṣe movies ni. It's too funny.
Ẹ wò, ẹ wò, ẹ wò, èyí tí fẹ́ sọ yìí, ó ṣẹlẹ̀ for real. Ní church ló ti ṣẹlẹ̀ ní Sunday tó kọjá yìí.
Sunday tó lọ yìí.
Sunday tó kọjá yìí.
O gbọ́.
Pastor ń preach. Ìwọ ò gbọ́dọ̀ ṣe panṣágà. Ìwọ ò gbọ́dọ̀ jalè. Ìwọ ò gbọ́dọ̀ ṣe gbá. Ìwọ ò gbọ́dọ̀ ṣàwo. Èmi kẹ̀dẹ̀ rí iwájú pásítọ̀ yẹn gangan mú wá. Mo ń wò báyìí, ó ń wò mí. Lẹ́ẹ̀kan náà, pásítọ̀ bá dákẹ́.
Kí ló dé?
Ló bá ń wo man kan tó wà lẹ́yìn church yẹn. Kí ni pásítọ̀ ń wọ arákùnrin fún? Gbogbo wa, kí la ṣe? A bá wo ọkùnrin náà. Ẹ bèrè pé kí lọkùnrin ṣe?
Kí ló ń ṣe o?
Ó rọra mú ṣáná láti inú àpò ẹ̀. Ó ṣì, ó yọ igi ìṣáná kan, ló bá ṣáná sí sìgá. Nínú church, ẹ̀rù bà mí, ó ṣe mí kàyéfì. Mo lè parọ́ fún ẹ. Ibi tẹ́rù ti ń bà mí nígbà ọtí tèmi gan-an.
Ṣé nípa sáà nínú church?
Nínú church gan-an.
Ẹnu ẹ ti dùdú. Jálọ, jálọ, jálọ.
Excuse us.
Ah, ẹ dúró, ibo lẹ mú wọn lọ?
Mo mú lọ sínú bedroom yẹn, fẹ́ lọ sọ̀rọ̀ tọkọ-tìyàwó.
That's not nice. Tómi. Ngbà tó rí wípé èèyàn ń pa wá lẹ́rìn lọ́wọ́, ìgbà yẹn ló wá mọ̀ pé ń lọ sí bedroom.
Ẹ má wọrí, àá padà wá ń sí akọ̀fẹ́ sáré sọ̀rọ̀ ni.
Ó dà, ẹ ìrọ̀gbà kẹ́ tó wọ bedroom lọ, ìwọ̀sán tó fẹ́ jẹ o. Ẹ ṣé kàn ṣe rice àtẹ̀wà fún ẹ?
Rice àtẹ̀wà. Oúnjẹ ẹyẹ ni rice àtẹ̀wà. Iyán gangan òun ló ń jẹ. Ọkà òun lóògùn. Àìrí rárá òun la fi ń jẹ̀kọ. Kẹnu má dilẹ̀ òun ni ti gúgúrú.
Ó dà, ó dà, ó dà, kí ló wá fẹ́ jẹ gan-an? Àbí wàá ṣáà jẹun?
Mọ́mí, mo fi ń ṣàwàdà ni. Rice ẹ̀dá.
Kò bá má jẹ ni. À ń bọ̀.
Èèyàn gbọ́dọ̀ ní irú méjì bọ́dà rọ̀ gbà yín.
Kí ẹ kí ni ìtumọ̀ yẹn, kí ni yẹn sí?
Ìwọ lọ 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 gbé Ẹ má jẹ gúgúrú kìíní kan, èmi á jẹ bisikíìtì. Ẹ káwọn bá sọ gúgúrú.
Mo parí ẹ̀, mo ti parí ẹ̀.
Gbogbo èèyàn tó mọ Rọ̀gbà mọ́ mi ni wọ́n fẹ́ràn ẹ̀ gan torí àwàdà tó máa ń ṣe. Bí oṣù mélòó kan tí mo ti introduce ẹ̀ sí family mi, bí mọ́mì ṣe rí pé
Ìfẹ́ tí mo ní sádérọ̀gbà ó ti pọ̀ ju bó ṣe yẹ lọ. Nítorí ọ̀rọ̀ ẹni máa ń jẹ lẹ́nu lójoojúmọ́ ní gbogbo ìgbà. Ó bá mi débi pé tí mo bá fẹ́ pe àbúrò mi Kúnlé, Rọ̀gbà ni mo máa ń pè. Bí mọ́mí ṣe decide láti gbà mí níyànjú nìyẹn pé kí n ṣe jẹ́jẹ́ kó mi ìfẹ́ má bàa gbé mi lọ.
Olúwatómi.
Yes, mommy.
Wọ́n ní ohun àfẹlẹ̀mú kì í bàjẹ́. Níta bá fagbára mú, kókókó báyìí ló máa ń le bí ojú ẹja. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ la rẹwà rìn, jẹ́jẹ́ lọ́lọ́lá yan. Wo wàhálà tó kóra ẹ sí lórí ọ̀rọ̀ Rọ̀gbà yìí, ó ti ń pọ̀ jù o, ó pọ̀ jù ń tèmi o. Ìfẹ́ tó o ní sí Rọ̀gbà ti le jù, ó dẹ̀ jọ ìfẹ́ iná lójú mi. Torí ìfẹ́ iná tó rí yẹn a máa jó yìí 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 yìí, àmọ́ kò ní pẹ́ kú. Ó tún jọ ìfẹ́ òjò. Bó ti wù kí òjò ó rọ̀ kó pẹ́ tó, yóò padà dá náà ni. Ìwọ náà dẹ̀ mọ̀ pé ìfẹ́ afẹ́fẹ́ ló dáa jù, torí ojoojúmọ́ ayé láfẹ́fẹ́ ń fẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́.
Bọ̀ mọ́mí, kí ló burú ni kí n nífẹ̀ẹ́ tó bá nífẹ̀ẹ́ mi? Besides, ìfẹ́ tí Rọ̀gbà ní sí mi, mọ́mí, ó pọ̀ ju nǹkan tèmi ní sí lọ.
Ah, Tómi, ó dẹ̀ dá ẹ lójú wípé Rọ̀gbà ẹlẹ́nu dídùn ọlọ́rọ̀ púpọ̀ yẹn nífẹ̀ẹ́ tọkàntọkàn?
Mọ́mí, Rọ̀gbà ò kí ń ṣe ọlọ́rọ̀ púpọ̀, ó kọ̀ láìka wàdà ni. Mo dẹ̀ mọ̀ pé títí láéláé ni Rọ̀gbà màmá nífẹ̀ẹ́ mi.
Ah. Ó dáa. Tómi, ǹjẹ́ o rántí pé mo ṣe àwọn àlàyé kan nípa ìfẹ́ fún wa àtọyín kan?
Bẹ́ẹ̀ ni mà.
O rántí pé mo ṣàlàyé fún ẹ pé ìfẹ́ oríṣi mẹ́ta ló wà? Ǹjẹ́ o rántí ìfẹ́ àkọ́kọ́?
Ìfẹ́ dábẹ̀yàn kọ.
Ìfẹ́ kò mú tọwọ́ ẹ̀ wá, kò gbà lọ́wọ́ ẹni ni. Bó bá lè dábẹ̀, máa yá adẹ́kọ̀ọ́ mi ṣán kí wọ́n dẹ̀ máa lọ lébi. Ìyẹn ni wọ́n ń pè nífẹ̀ẹ́ dábẹ̀ èèyàn kọ. Kí ni ìfẹ́ kejì?
Ìfẹ́ nítorí.
Mo nífẹ̀ẹ́ nítorí pé o lówó lọ́wọ́. Mo nífẹ̀ẹ́ nítorí pé o lẹ́wà. Mo nífẹ̀ẹ́ nítorí pé o wá láti ilé ọlọ́lá ọlọ́lá. Hey, Tómi, ìfẹ́ tí Rọ̀gbà ní sí ẹ yìí, ó mà jọ ìfẹ́ nítorí lójú mi.
No, no, mọ́mí, mo disagree. Ìfẹ́ kẹta tẹ́ sọ fún wa, ìfẹ́ síbẹ̀síbẹ̀, ó ní Rọ̀gbà ní sí mi. Bí mo lówó lọ́wọ́, bí mi ò lówó lọ́wọ́, síbẹ̀síbẹ̀ ó nífẹ̀ẹ́ mi. Bí mo lẹ́wà, tí mi ò wá lẹ́wà mọ́, of course ó nífẹ̀ẹ́ mi. Mo lẹ́bi ọlọ́lá, mi ò lẹ́bi ọlọ́lá, síbẹ̀síbẹ̀ Rọ̀gbà màmá nífẹ̀ẹ́ mi ni mọ́mí.
Ìfẹ́ síbẹ̀síbẹ̀ ni Rọ̀gbà ní sí ẹ.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa náà, Tómi, wàá wá ṣe nǹkan kan fún mi. Wàá wá bi Rọ̀gbà léèrè nípa ọ̀rọ̀ ilé tó ṣàlàyé fún mi pé ó ń ṣe síbàdàn, bí léèrè ibi tó bá dé. Tómi, tèmi mà yé mi gbogbo ohun tí mò ń sọ yìí. Ìwọ náà mọ̀ wípé látìgbà tí bàbá yín ti kú tó ti dà yín sílẹ̀ fún mi, kò sí ẹnìkankan àfọlọ́run ọba. Gbogbo àwọn mọ̀lẹ́bí bàbá yín, èwo la rí? Gbogbo wọn dà wá nù bí omi ìṣanwọ́ ni. Àdágbé àdáfà ni mo ṣe tẹ́ fi dé ibi tẹ́ ẹ dé dúró yìí. O kì í ṣọmọdé o. Ọlọ́run á fi ẹ́ mọ̀nà.
Ni mo bá béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ni ilé tó gbowó ẹ̀ lọ́wọ́ mi, ni Rọ̀gbà bá fárígá pé mi ò nígbàgbọ́ nínú òun. At least ó yẹ ká lè mọ nǹkan tá à ń náwó sí. Mi ò mean anyhow now.
Kátikàti wo ló ń bá mi sọ bí ọmọ kó lọ́wọ́ adití? Ẹ o trust me ló ń bá mi sọ yẹn. Torí mo gba owó lọ́wọ́ ẹ̀ láti fi kọ́lé. Ah, o ò bá lọ sí TV station kó lọ polówó mi pé Rọ̀gbà gbó lọ́wọ́ ẹ̀ láti fi kọ́lé. Ẹbí ẹ kọ́? Ẹbí mi ni.
Rọ̀gbà, ọ̀rọ̀ lè bó ṣe tèkè yìí. Kò lè tó yìí.
Tí ẹ gbọ́, ká ní wọ́n ló di òkè mú kí ọ̀run má lulẹ̀. Àkúdí ẹ̀ka tó. Mo ti sọ, òun sì rẹ̀gùn fẹ́mi torí ó yá mi lówó títí mo kọnu sẹ́pẹ́ ń fẹ́fẹ́.
Jí.
Mo rí pé ó dá lọ́mọ nì, aṣọ tí ń ra ó ti ń rùn.
Rọ̀gbà, irú kí ló ń sọ yìí? Ah! Àṣírí èèyàn tó jẹ́ ni.
Ó máa disappoint mi. Rọ̀gbà.
Irú èèyàn tí mi jẹ́.
Rọ̀gbà.
Lẹ́nu ẹ̀. Irú èèyàn tí mi jẹ́. Irú èèyàn tí mi jẹ́.
Bí bọ́ba sọ̀yà ta ni kó sọ̀yà fọba ṣe ń fìyà jọba nìyẹn. Kí ni ká ti gbọ́ pé àgbọ́kànlé ẹni ló tún ń pa ní lébi. Ṣùgbọ́n ohun tó pa mí lẹ́kún náà ló padà rẹ̀ mí lẹ́kún. Ó ní kí n má bínú pé àṣìṣe ni. Lẹ́yìn bí oṣù mélòó kan, mo lóyún. Mo dẹ̀ sọ fún Rọ̀gbà, inú ẹ̀ dùn gan-an, a celebrate ẹ̀.
Ó ti fún mi.
Yes.
Ṣé pé gbogbo kìràkìtà mi ti. Ṣé pé mi náà máa ní signboard?
Yes.
Máa ní ọmọ kékeré lọ tí màmá.
Yes. Ó wá sọ fún mi pé àsìkò yẹn gan-an lòun ní láti jára mọ́lé tóun kọ́ nìbàdàn. Ó lóun ní ìdówó láti fi parí ilé náà torí pé òun ò ní fẹ́ kó jẹ́ pé inú ilé wa mo bímọ sí. Mo béèrè lọ́wọ́ ẹ̀, mo ní èlò ló need. Ó ní ₦2.5 million. Èmi ò dẹ̀ ní tó yẹn lọ́wọ́, so mo lọ bá mọ́mì. Mo lo etí oríṣiríṣi fún mọ́mì. Wọ́n fún mi lówó náà. Bọ́ mi ò sọ fún wọn pé Rọ̀gbà mo fẹ́ fún wọn, torí tí mo bá sọ fún wọn, wọn ò ní fún mi. Lẹ́yìn tí mo kówó tó lóun fẹ́ fi parí ilé fún un, bí mo ṣe rí eégún tó ń jọ́lá kì í tán mọ́ nìyẹn. Mo wá délé tó ń gbé, ó ti kó kúrò ń bẹ́ẹ̀. Mo wá títí oyún fi pé oṣù 8 mọ́ mi lára, mi ò rẹ́ni tí mo lóyún fún. Mo rántí bí Rọ̀gbà ṣe fi mí wé ìgbín. Ó ní ìkarahun lòun. Ó ní ikú nìkan ló lè ya ìgbín àti karahun. Ó ní èékánná ọwọ́ mi lòun jẹ́, pé òun ò ní fi mí sílẹ̀ láéláé. Lọ́jọ́ kan, mo tú ilé títí mo fi rí address tó lóun kọ́lé sí nìbàdàn. Bí mo ṣe wá lọ nìyẹn.
Ẹ lọ́la.
Ẹ jọ̀ọ́, Rọ̀gbà ni mo béèrè.
Bọ̀dá Rọ̀gbà tó dúdú báyìí, onírùngbọ̀n, olórí burúkú èèyàn lẹ́dá kan. Ìgbà tó kọ́kọ́ wá gba rúùmù kan sí bíbá yìí, a rò pé èèyàn gidi ni.
Ibi báyìí ló sọ pé òun gbé.
Ibi náà ni èrúùmù náà gbà ní bọ́s kọta.
Èrúùmù àbí kílẹ̀ wí?
Èrúùmù ni. Rechargeable lamp kan báyìí ni wọ́n wà nínú ilé wọn àti mattress tó fi ń sùn. Nígbà tó wá bíbá yìí, wọ́n ní contract kan ló gbà wọ́n wá síbàdàn, páwọn ò ní pẹ́ padà sábùjá. Wọn sọ fẹ́nì kankan tó fi kẹ́rù wọn tó fi sá lọ.
Rọ̀gbà ni ó dúdú báyìí.
Kódà ọmọbìnrin kan bẹ nínú ilé wa ń bì tí wọ́n ti sọ kí sọ ń bọ́ lọ fún. Sẹ̀bí ẹ Sẹ̀líà Sẹ̀líà wá ń bí wá ń bí wá ń bí wá wòran. Ẹ wò Sẹ̀líà, ẹ bọ̀dá Rọ̀gbà bí kílẹ̀ pé òun àwọn náà ń wá.
Àǹtí, abẹ́ ti bá a rí wọn ni.
Ṣé òun ló fún yín lóyún ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹ rí àwọn náà fún kinní tẹ́ ẹ rí níkùn rẹ̀.
Rọ̀gbà ló fún yín lóyún?
Bẹ́ẹ̀ ni. Àǹtí, ẹ jọ̀ọ́ ẹ fún mi nọ́mbà yín. Tó bá jẹ́ yín lẹ kọ́kọ́ rí wọn, kẹ́ rán ni sí wa. Tó bá dẹ̀ já wà la kọ́kọ́ rí wọn, a máa pè yín. Àǹtí, ẹ jọ̀ọ́.
Yín ò ní bàjẹ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ má wọrí, màá pè àwọn kan tí bá mọ̀, ẹ má wọrí.
Ẹ tẹ́ bá ti bá wa rí kẹ̀kẹ́ sí ẹjọ́, á so mọ́lẹ̀ bí ẹran báyìí ni àní jí ọ lọ olórí burúkú. Ìwọ náà tí wọ́n ní o kiri ata lọ tó sáré máa yá wọlé ìbọ̀dá rọ́gbà. Ọwọ́ àkìtàn sí ọ̀hún sí ẹran máa ń káàkiri oṣù ó lè sí.
Ẹ kó sì lọ́jọ́.
Ayé mi ti bàjẹ́. Rọ̀gbà.
Ẹ dúró náà, àǹtí mi, ẹ rọra náà, ẹ má fẹ́ kún ṣera yín léṣe. Ẹ tiẹ̀ wo sí condition tẹ wà, ẹ jọ náà ẹ.
Olórí burúkú ni bọ̀dá yẹn. Nígbà tẹnu ẹ ti dùn ládùjù ni mo ti mọ̀ pé ọ̀gá ni, kò ní pẹ́ change colour.
Rọ̀gbà.
Tómi.
Mọ́mí, mọ́mí, mọ́mí.
Olúwatómi. Àríkẹ́, wo ẹkún ìpọ̀ o. Èmi ò fẹ́ kó o fi ẹkún ṣe rẹ̀ léṣe o. Mo fẹ́ kí kinní kan yé ẹ. Sórí ohunkóhun tẹ́dà ó fi pìtàn nílé ayé yìí, ilé ayé yìí náà ló ti ń bà. Ìkan rú ẹ̀ ló ṣẹlẹ̀ yìí. Ìtàn ni wàá fi pa á. Jọ ọkọ mi, wò mí, àdúrà ni mo fẹ́ kó jẹ́ ká máa gbà. Kọ́lọ́run sọ ẹ̀ láyọ̀ àtàlàáfíà. Sórí oyún inú ẹ̀ tó bá bí tán, wò mí, máa ṣe ìyá fún un. Bẹ́ẹ̀ ni màá dẹ̀ ṣe bàbá fún un. Mo dẹ̀ promise ẹ pé gbogbo wa nínú ilé yìí a ní jẹ́ kínú ẹ̀ bàjẹ́ fún ìṣẹ́jú kan.
Ọjọ́ ẹ̀ mo mọ̀ pé tí ọba dáràn ló máa mọ bóun ṣe tó. Mo ríra mi lọ́jọ́ yẹn láì wò mìíràn. Ọ̀pọ̀lọ́ mi jábọ́ sínú omi gbígbóná. Mo wá mọ̀ pé omi ayé pé méjì. Ọjọ́ yẹn mo wo fíìmù, kò sífẹ̀ẹ́ mọ́. Ṣé gbogbo ìgbà tí Rọ̀gbà ń tọ̀ mí jẹ? Fíìmù bíi ìfẹ́ dára, ìfẹ́ òtítọ́, ìfẹ́ dùn ni mò ń wò. Alẹ́ ọjọ́ yẹn ni mo wo fíìmù pé ìfẹ́. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mọ́mì mi àtàwọn àbúrò mi, wọn ò jẹ́ kí n màlá pé mo bímọ títí tọmọ mi fi dàgbà. Wọ́n sì jẹ́ kí n ní feelings pé mi mo bínú mi dùn torí àwọn náà ń tọ́jú ẹ̀, àwọn náà ń bá ṣeré. Òun fúnra ẹ̀ tún jáláwàdà bíi bàbá ẹ̀. Ṣé ẹ wá rí i pé ó ṣe mí rí ládìẹ fi ń sá fáwọ́dì. Anytime tí mo bá rántí pé bàbá ọmọ mi ti sá lọ, inú mi ò kí ń dùn. Ọkùnrin ò dáa o. Ẹni tí mo gbọ́kànlé pé tí mo bá fọ́ lójú kò lè tàn mí jẹ. Mo wá díjú lásán, ó ń pe àfihàn ìmọ̀ fún mi. Ìkà lọkùnrin.
Ẹ wò, ẹ wò, ọkùnrin yàtọ̀ sọkùnrin. Ẹ wò káwa yìí, bí ó ṣe dọ́gba ni wàwa ò dọ́gba.
Irọ́ níjọ́. Mi ní gbogbo yìí. Ẹni tílẹ̀ bá mọ́ bá ní bàrá o. Tí mo bá rọ́kùnrin, tí mo rí ejò, ọkùnrin máa kọ́kọ́.
Ẹ ṣe sùúrù. Try my own story too. My wife was a rare gift from God. Ibikíbi tí àyànfẹ́ mi bá wà lénìí, ilẹ̀ ire ni. Nígbà tí èmi àti Yẹmí fi wà, ẹnikẹ́ni tó bá ń wá iyọ̀ kó má wulẹ̀ ṣe wàhálà. Ilé mi dùn, ó ju iyọ̀ lọ. Ọjọ́ má lè gbàgbé lọ́jọ́ tí mò ń sọ yìí. Ṣé bí wọ́n ní ọjọ́ téèyàn bá máa sọnù, gágágá lára máa yá ńjọ́ náà. Inú mi dùn yàtọ̀ lọ́jọ́ yìí.
Mo bá ní èmi àti ọmọ mi Kíkẹ́ la máa dáná. La bá gbéra, a lọ sọ́jà. Nígbà tá a máa fi dé látọjà. Salau! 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 Salau!
Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Àwọn dání! Jẹ́mídà!
Àwọn tún mi lẹ̀ o, ìwà rẹ̀ ni o, àwọn tún mi lẹ̀.
Yẹmi! Yẹmi! Yẹmi!
Báyé ṣe dayọ̀ ayé mi sí yẹ̀pẹ̀ nìyẹn. Di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mi ò mẹ́ni tó ṣiṣẹ́ yẹn àti ìdí tí wọ́n fi ṣe.
Àǹtí Oyin kan ṣe ṣọ́ pé irun tẹ́ ń bá mi ṣe yìí fine.
Ah, kí ló mean? O fi pé màá ṣe ohun tí ò fine fún ẹ.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ pẹ̀lẹ́ mọ́mì.
Ẹ tí lògùn kọ́ yín ni.
Ẹ bá wọn ṣèkògùn yẹn dáadáa kó má lọ dàbí ọ̀rọ̀ dọ́bẹ̀ o.
Èwo tún ni dọ́bẹ̀ báyìí?
Ọmọ kan báyìí ló ń jẹ́ dọ́ńbẹ̀ ní kíláàsì wa nítorí pé ó gọ̀. Níjọ́ kan báyìí ara ọmọ yẹn ò yá. Wọ́n á select àwa mẹ́rin kan pé ká lọ kílé. Ìgbà tá a délé ẹ̀, ìyàlẹ́nu ló jẹ́ fún wa ìgbà tá a rí ọmọ tára ò yá tó ń fò sókè.
Ẹ kí wàá ní ìtumọ̀ yẹn?
Ó gbàgbé láti ṣèkò oògùn olómi tó lò. Wọ́n ń kú ṣèkàlẹ̀ tó wọ́n lè ṣe
Inú mi dùn. Ẹnu ẹ. Ẹ pẹ̀lẹ́ mọ́mì. Oyin kọ́ gẹ̀ẹ́dùn. Gẹ̀ẹ́dùn jọ.
Who is there?
Ṣáà máa ń Fèmí crack joke lọ́jọ́ kan. Ṣó gbọ́ mi?
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, àǹtí Tómi ni mo
Ah, Bíóyè.
Tómi, hi.
Báwo ni?
Wow, okay.
Káàbọ̀. Mọ́mì, ẹ̀mí tọ̀rẹ́ mi Bíóyè lórúkọ ẹ̀.
Ẹ káàsán ma.
He is also a JC member. Orí fóònù tó fún para yín ò yá o. Dé ló máa wá check.
Ẹ mà ṣe o.
Yes ma.
Ẹ kú àbẹ̀wò.
Yes ma.
Mo dúpẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ mà. Báwo lára yín sìn?
Dúpẹ́.
Ọlọ́run mú yín lára dá.
Àmín Jésù.
Ṣé ń lo àwọn ògùn yín ṣá? Ẹ pẹ̀lẹ́.
Ṣé gan.
Ẹ má bínú sí mi, ẹ bá mi manage lè.
Ah, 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 ah.
Ẹ ṣé o, ẹ ṣeun. Thank you.
Inú mi dùn kọ́ nìyí.
Inú mi dùn náà ni. Ó yẹ go and greet uncle.
Hello, dìde dìde. Hi girl.
Ẹ so kí ni ká offer ẹ? O tiẹ̀ ní láti. A lọ get some president.
Ẹ pẹ̀lẹ́ mà.
Àṣàkẹ́ ọkọ mi. Ọmọ ìwà ni, ọmọ ìwà jù wá lọ, ìwà lẹ́wẹ̀ ọmọ èèyàn láyé. Ọmọ bó o lẹ́wà bó o níwà, ta ni ó wàá fi ní tán ẹ bẹ́ẹ̀ ṣohun rere lé ọkọ mi nílẹ̀.
Thank you, ma.
Ẹ̀yin náà ni ẹ̀yin lẹ́mọ̀ òòṣà níwà, bẹ́ẹ̀ bá ṣe ń sìn tó bẹ́ẹ̀ náà ni ó ṣe máa gbè yín, ó ṣe ó gbé ọ. Ilé ọkọ mi.
Thank you, Grandma.
Thank you.
Ẹ mọ́mí, mo like ibi tí oríkìlẹ̀ wa parí sí yẹn. Òrìṣà ni wà.
Bẹ́ẹ̀ ni, bó bá ṣe ń sìn tó bẹ́ẹ̀ náà ni ó ṣe máa ṣe dáadáa sí ẹ tó. Ìwà ṣe pàtàkì.
A jẹ́ pé àwọn Yorùbá ń sọ̀rọ̀ o. Ah, sọ̀rọ̀ jinlẹ̀ gan-an. Òyìnbó náà sọ.
Pé
Wọ́n ní your attitude determines your altitude in life.
kí ni ìtumọ̀ yìí?
Ah, wọ́n ní ìwà èèyàn ló máa sọ bí èèyàn ṣe máa ga tó láyé.
Òótọ́ ni, wọn ò purọ́ rárá. Ẹ̀yin bí òye má wàá já fi ọ̀rọ̀ sílẹ̀ sọ̀rọ̀.
Ọ̀rọ̀ méjì pàtàkì ni mo wá bẹ́ẹ̀ sọ.
Ṣé kò sí wàhálà mà?
Dáadáa ló wà nínú ábídì. Àkọ́kọ́, mo fẹ́ kí Kíkẹ́ lọ́mọ kó lọ máa bá mi gbé. Àdá sùn, àdá jí, àdá nìkan gbé inú ilé jẹ́jẹ́, ó mà yára pààyàn ju àrùn AIDS lọ.
Ẹ wò mọ́mì. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀ yín. Ẹ má lọ síbẹ̀ yẹn rárá. Ẹ mọ̀ pé Kíkẹ́ ni mo fi ń ṣe Mọ́rọ́nkejì. Ẹ jọ̀ọ́. Àtìgbà tí ìyá ẹ ti lọ síbi tí Ọlọ́run ti ní kó lọ. Mi ò
Kíkẹ́ lọ́mọ yìí, èmi máa mélèé lọ sọ́dọ̀ mi. Ṣó wàá rí Morónkejì tó ń sọ yẹn lọ́wọ́ Morónkejì mi? Nítorí wípé ọlọ́mọ kan ni, ó dàbí elétí kan tí ò gbọ́dọ̀ máa ṣoge jáde ni. Bíóyè,
mà.
lọ wá ìyàwó mi fẹ́. Ọkọ mi, ṣé wàá tẹ̀lé mi lọlé? Ká jíjọ máa gbé.
Mọ́mí mi ò láì bẹ̀ ṣe ń ṣe yìí. Ẹ ẹ̀ẹ́dẹ̀ wá jẹun yín ní dáìní.
Ebi ò pa mí.
Ẹ jọ̀ọ́, ẹ tiẹ̀ wá lọ jẹ díẹ̀ kẹ́ lè lògùn yín.
Àwa ti ń jáde.
Ẹ wọ, ẹ bá mi bá mọ́mí sọ̀rọ̀ o. Wọn ò tí ì jẹun, wọn ò dẹ̀ sí lògùn látẹ̀ nǹkan.
Ẹ gbọ́ mọ́ mi. Ó yá, ẹ dìde kí wàá lọ jẹun yín. Bó tiẹ̀ ṣe díẹ̀ kẹfì ronú.
Má má dá lóhùn jàre. Mo fẹ́ kó ṣe díẹ̀ sí ni, má jẹ́ ẹ̀.
Tí ẹ bá ti relax díẹ̀ kẹ́ lọ jẹun yín. Kí èmi àti inú mi dùn tó padà dé, kẹ́ make sure pé ẹ ti feel better jù báyìí lọ. Ṣẹ gbọ́? Jàlọ.
Ẹ má pẹ́.
Ah, hey, ó ga jù. Èyí wà lẹ́ni ò sí nǹkan. Hey, I can't just believe my eyes. Ah.
Tómi,
Yes.
inú ẹ má dùn gan lénìí.
Mm-hmm.
Àti pé aṣọ tó wọ̀ jáde ńlé láàárọ̀ kọ́ ló wọ̀ padà yìí.
In fact, wọ́n tún ti change bàtẹ́sẹ̀ wọn.
Àti irun orí wọn.
Well, gbogbo ẹ̀ lẹ ti rí yẹn. Bíóyè ló gbé mi jáde léni. Ó kọ́kọ́ gbé mi lọ salon, mo lọ ṣerun mi, then ó gbé mi lọ shop. Ah, I had fun today. Mọ́mí, inú mi dùn yàtọ̀ léni.
Ẹ need láti sọ yẹn fún wa, àrùn ojú ni.
Àbí.
Bẹ́ẹ̀ ni. Ọlọ́run mà ṣeun o. Ọlọ́run, mo mà dúpẹ́ lọ́wọ́ ẹ o. Tó tún jẹ́ ká rí ìdùnnú àti ayọ̀ nínú ayé Tómi lẹ́ẹ̀kan sí i. Mo dúpẹ́ Ọlọ́run o. Ó wá rí ìwọ ọmọkùnrin Bíóyè yìí, mo gbà ládùúrà fún ẹ. Ibikíbi tó o bá wà, ìwọ náà ò ní rí bànújẹ́ láyé. Ayọ̀ tiẹ̀ náà ò ní dòbù.
Àmín.
Àmọ́ òun Tómi, ṣé kìí ṣe pé ẹ̀yin méjèèjì ti ń.
Oh, oh, oh.
Òjò bẹ́ẹ̀ lọ fẹ́ mi.
Ó dáa náà. Kò sí ní tó burú ń bẹ̀. Àmọ́ o, mo fẹ́ kó fọgbọ́n ṣe o. Nítorí pé ọmọ tí ìtàkùn bá gbé ṣubú tó dà lágbónú lẹ́ẹ̀mejì, irú ọmọ bẹ́ẹ̀ ò gbọ́n o. Yorùbá dẹ̀ bọ̀ wọ́n ní pàálẹ̀ ní pàálọ́la, bójú ọ̀hún ò bá fọ́, rabaraba ní í dà. Kò jẹ́ bó ṣe jẹ́ o. Ọlọ́run á fi ẹ́ mọ̀nà o.
Àmín Jésù. Ẹ ṣé mà.
Àwa la kí yín pé ẹ káàbọ̀. A dẹ̀ tún sọ pé ó dàbọ̀.
Ń bọ́ ló dà o?
Èmi àti ẹ ń ṣe fàájì lọ ni.
Okay, my darling. Have fun.
All right, my dear. Mommy.
Baby, bring something for me o.
Okay.
Má pẹ́ mọ́ mi wálé o.
Oyin kan. Ha! Mo ti rọ́kùnrin láyé mi tí Bíóyè yìí yàtọ̀. Ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀. Ṣé ti wà ní àbẹ̀wò? Ha! The guy is too much. Ẹ́ ṣé ti kẹ́ ẹ̀ ni? Má tiẹ̀ sọ ọmọ, my darling is so caring.
Oh my God, ẹ wá dúró. Because ẹ ń paint bọ̀bọ̀ ẹ̀ ń sìn bíi pé Mr. Perfect ni. Mo dẹ̀ mọ̀ pé there is no perfect man. Ó wà caring, oníwà. The third one, is it romantic?
Get it!
Are you serious?
Ah, ibi tí baby mi ti score 100%.
Ah.
Ṣòrí, gbogbo weak point obìnrin ló mọ̀. He knows my G spot, the right place to touch.
Oh.
Ah, wo orí ló máa parun lọ́rẹ̀ mi àti Bíóyè.
Ó ti tó, ó ti tó, ó ti tó. Ẹ má di etí mi. Mo fẹ́ sùn.
Èmi gan ti fẹ́ lọ sùn kí n lè dream about my darling Bíóyè. Gbogbo romance, kisses and.
Okay. Okay. Ó ga.
See you tomorrow.
Ó dàbọ̀.
I'm in love.
Ẹ ṣe èmi gan dream about nothing.
Ọ̀rọ̀ ìfẹ́ lẹ́rìí yẹn o, wọ́kọ̀wọ́kọ̀ pàdé wáyàwáyà, wọ́n jí fúnra wọn. Pẹ́kínpẹ́kí pẹ́kí ṣe pẹ́kí o.
Ẹni rí Tómilọ́lá tó lóun ò róbìnrin, èké ló ṣe. Àyànfẹ́ mi lé téńté bí àṣẹ̀ṣẹ̀yọ oòrùn tó ń fògo Olúwa hàn. Béèyàn bá ṣe rí là á ṣàpèjúwe ẹ̀. Tómi olójú wáṣíwáṣí. Eléyín funfun tó ń dá mi lọ́rùn. Kò dúdú jù, kò pupa jù, kò kúrú bẹ́ẹ̀ ni ò ga. Kì í ṣẹni sísanra bẹ́ẹ̀ ni kì í ṣọ̀pẹ́lẹ́ńgẹ́. Kò dìgbà tó bá faṣọ sára tàbí kó kàtíkè sọ́rùn ká tó mọ̀ pé ọmọ rẹwà. Ọmọ ti lẹ́wà tẹ́lẹ̀ ní Tómi. Ẹwà ojú ohun kékeré, ẹwà ọkàn ohun àtàtà. Lóòótọ́, kò sí béèyàn ṣe lè lẹ́wà tó tí kò ní sẹ́ni tó lẹ́wà jùlọ. Ṣùgbọ́n kíní yìí dáa, ó yàtọ̀ sí kíní yìí wù mí. Àwọ̀ òfin ní bọ̀rẹ́ jẹ́, èèyàn kì í da títí kó má kù síbì kan. Ohun ẹ bá rí ẹ wí, Tómilọ́lá dáa ó ju egbin lọ.
Kì í ṣẹjọ́ ẹni tó jàmàlà tí ò dáwọ́ dúró. Èèyàn tó fẹ̀gúsí ṣe nọ́mọ̀ ni ò ṣeun re. Kì í ṣẹjọ́ èmi náà tí mo fẹ́ràn Bíóyè. Ẹjọ́ Bíóyè tó dá lọ́mọ ọkùnrin ni. Ọmọge aláwo wọkọ mi títí kò mọ̀gbà tó fẹsẹ̀ kọ tó dágbà tó ń ganran nù. Bíóyè lẹ́wà, ó tún níwà rere. Adániwáyé mú tiẹ̀ gbọ́ lọ́jọ́ tíṣẹ́ òkun wọ́. Àdọ́gbadélẹ̀, àfidúdú wọn ni. Abaṣọ déédéé ara. Bọ́mọ aráyé bá fẹ́, kó má lọ pákí. Bó sì wo èèyàn, kó má gbin ẹ̀pà. Bí mo bá ti rí adúmáadán mi, ebi ò lè pa mí. Ohun ẹ bá rí ẹ wí, Àbíòye ló rẹwà jù nínú gbogbo ọkùnrin. Bó bá jọ bí àsọdùn létí ẹ, rántí pé tẹnitẹni àkìtàn ló làkísà. Ọlọ́run ló lẹ̀mí mi, ọkọ mi, olówó orí mi, Àbíòye mi, òun ló ní gbogbo ara mi.
Ọ̀rọ̀ ìfẹ́ lẹ́rìí yẹn o, wọ́kọ̀wọ́kọ̀ pàdé wáyàwáyà, wọ́n jí fúnra wọn. Pẹ́kínpẹ́kí pẹ́kí ṣe pẹ́kí o.
Dọ̀nà ṣé o ti wá rí i pé èyí tó jọ ọkùnrin lọ ni mo ti fún ẹ bíbá èyí tó kó sí jákẹ́tì mi tó bẹ̀rẹ̀ fi ń ṣe bí ọkùnrin yẹn ṣe pé mo jù ẹ lọ bí o.
Òótọ́ ni iná, you are hot. But come to think of it, tó bá jóbìnrin ó máa fine gan-an.
Thank you. Really?
Mo kàn ń wọ̀ inú dress mi lẹ́ẹ̀kan yẹn tó wá ń shake back side ẹ̀ báyìí tó ń shake.
In actual sense, ṣé gbogbo figures yẹn dájú mi ni mo fi jọ.
Really?
Ah, àwọn obìnrin máa ń rush wọn ni.
Eh,
Ah, but èmi ò gbàdúrà kó obìnrin rush mi. I'm for you alone.
eh, yeah.
Pẹ̀lẹ́, ṣé kí n fẹ́ lè kó sùn mọ́ ọmọ kó tí rẹ̀?
No.
O ò fẹ́ sùn? You're down?
Yeah.
Hello.
I'm so sorry.
Kí ló ń ro? You're so carried away. Kí ló ń ro?
Ẹ fẹ́ mọ̀.
Yeah, mo fẹ́ mọ̀.
Tí máa sọ nǹkan tí mo rò máa surprise yín.
Kí ló ń ro?
Ẹ̀yin gan-an ni mo ń ronú gbà.
Ah, bí báwo?
Ẹ mọ̀ nǹkan. Àtìgbà tẹ́ ti wọnú life ẹ̀gbọ́n mi, she's been happy all over again.
Oh,
And I'm happy with her too. She's very lucky to have a man as handsome as you.
oh, thank you very much. Èmi náà ní luck láti ní somebody as beautiful as your sister. Ó ṣe, ṣé wà lókè?
Oh, of course, on Jordan.
Ibo ló wá dà?
It's weekend. Let's catch one.
It's alright, I catch fun, yeah?
Okay. Yeah.
Bùrọ̀kúnlé, time máa ti lọ. Ṣáà ní lọ ṣọ́ọ̀ṣì ni.
Ah, ọjọ́ ti lọ. Ẹ ká lọ jẹ́ àwọn tó kù. Ẹ jẹ́ lọ.
Ẹ bá mi.
Ah, wo ológun apáàkì ó ṣàárọ̀ o.
Oya knock. Your hand is too small. Auntie Tomi, wake up from your slumber. Ah, ṣé ìtẹ̀sùn látàná tí tó ni? Àlàbí olè náà ẹ̀ ńlá látànà tó yẹ.
Oh, mo ń bọ̀, mo ń bọ̀, wálẹ̀ ti pọ̀ jù, kó wà lẹ́ lọ síwájú jọ.
Can you hear that? Let's go to church. Ada. Ada. Yes. Oyinka. Stand up. Ètò sùn ti tó alásùbọ̀rọ̀ jì. Ẹ já lọ church o. Yeah, knock. Grandma.
Mommy,
Mommy, mommy is still sleeping.
today's the Sunday. Mommy, mommy, mommy. Kò sí kankan. Mommy, mommy. Ah! Àti Tómi.
Kí ni?
Àti Tómi.
Kí ni, kí ló dé? Mọ́mì.
Mommy.
Kí ló ṣe mọ́mì?
Ah!
Mọ́mì. Mọ́mì. Kí ló ṣe wọ́n mọ́mì?
Mommy, mommy, mommy.
Ọ̀rẹ́, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan-an. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún àdúrótì tó fún mi nígbà òkú màmá tó mi. Ah, ó ṣe yàn, ó náwó, ó nọ́ra, ó ṣe wàhálà tó pọ̀ gan-an. Ah, mo appreciate ẹ.
Ah, Ọlọ́run ò ní yà wá.
Àmín.
Ẹ á dẹ̀ ní fi irú ẹ̀ gbà fúnra wa.
Àmín.
Ó ṣé gan, thank you very much.
Ẹ Abíóyè, o ní láti dúpẹ́ lọ́wọ́ mi. I mean, kí la wà fúnra wa fún? We are friends. A dẹ̀ ní láti ràn ara wa lọ́wọ́. Nǹkan tiẹ̀ tèmi ni. Tómi náà wà ń kọ́?
Ah, sweetheart mi wà ń bẹ̀ o, wọ́n ti ń jára nù díẹ̀díẹ̀.
Ah, ọmọ olóòkú.
Ó nìyẹn o.
Ah, ọ̀rẹ́ mi, ṣó rí ìrí téèyàn bá rí ọjà, iná ẹ̀ ló máa ná. Yes. Ìrí tí èmi rí Tómi, mo rí nírìí ọmọ gidi, ọmọ tó níwà ọmọlúàbí. Torí náà, o ní láti tọ́jú ẹ̀ dáadáa. Ṣé o mọ̀ pé kò lẹ́lòmíì mọ́ àfiwọ́ àfọlọ́hún?
Bẹ́ẹ̀.
Jọ torí Ọlọ́run, ọ̀rẹ́ mi. One more thing, má wàá jẹ́ kó pẹ́ tá a máa fi pè ní Mrs. Abioye.
Àmín o, àmín o. Ah, mo wish gan.
All right.
But all things being equal, ó ń wà, Ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀.
Àmín, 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 àṣeṣe.
Oh, no, no, no. Don't do that. No, no. Kí ló ṣe ẹ́ náà? Stop, stop, stop. Kí ló tó ń ké? Ah, no, no, no. Má kí mọ́, má kí mọ́. Pẹ̀lẹ́, má kí.
Ṣé grandma tí wàá kú náà nìyẹn?
No, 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 no. Grandma is not dead o. Grandma ò kú. Wọ́n lọ sinmi ni. Ṣó ti gbọ́? In fact, ó yẹ ká máa dúpẹ́ ni. Nítorí pé ẹlẹ́yin ò ṣáájú wọn. The only thing tó kàn wá ń bẹ̀ ni pé a máa miss wọn. Ṣé jẹ́ kí n sọ kinní kan fún ẹ? Ibi táwọn àgbàlagbà máa ń lọ, ibẹ̀ ni grandma ń lọ. And let me surprise you. Táwa náà bá ti dàgbà dáadáa, a máa lọ bá grandma mi tán wa.
So,
Ah ah, ṣé mo máa ń parọ́ fún ẹ ni? Mi kì í parọ́ fún ẹ náà. Are you not happy? Good girl.
where's my mommy?
Wọ́n wà nílé. Okay. Ṣé wọ́n fi mi ò láì bẹ́ ṣe ń ṣe iṣẹ́? Ah ah, àwọn tí ẹ ká máa console ọmọ yẹn. Ẹ mọ̀ pé mood yóò máa affect ọmọ yẹn ni. Ẹ wò, ẹ jọ̀ọ́ náà, ẹ try láti cheer up. Ẹ ṣe máa cheer up?
Mo ti wá.
I promise. Ó yẹ, jẹ́ ká lọ.
Máa rí. Máa báyìí.
Ẹ ṣọ́.
Máa báyìí.
Okay.
You like it? That's good.
Bíoyè, ṣé chocolate tó rà fọmọ yìí ò tí wà pọ̀ jù báyìí?
Kí ló wá kàn ẹ́? Fi bàbá àtọmọ lẹ̀.
Ẹ má bínú, father and daughter, ẹ má bínú.
Inú mi dùn. Make sure you finish this in a day.
Okay.
Okay? Tó bá dẹ̀ ti fẹ́ sí, just tell me. Yeah, go. Kó lọ bá Uncle Kúnlé ní living room.
Okay.
Ṣo like wọn?
That's my daughter. Come, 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 give me a peck for that.
Make sure.
Thank you, darling. Yep. Ó kù èmi àti ẹnìkan.
Oh, torí kó lè pè mí àti ẹnìkan ló ṣe lé mọ́ mi síta.
Of course. Ah, kí ló fi?
Ó wà lára ẹ̀.
Come on, get down. Mwah. Ah.
I'm so sorry.
No, it's okay.
Kí ló tó ń disturb love wa?
Uncle Bioye Muwari, ṣé ẹ ò fi pé ẹ wà one-sided báyìí?
Ah, báwo?
Ṣé inú mi dùn nìkan ló deserve chocolate?
Oh, má bínú torí Ọlọ́run. Chinese ni màá gbẹ̀yìn lọ jẹ.
Ẹ sure.
Yeah.
Mo trust you. Big sis, ẹ káàbọ̀.
Ah, Oyin kan. Ìwọ ló wà lẹ́nu ilẹ̀kùn. Ah, Oyin kan.
Ẹ kálẹ́.
Ibo ló ti ń bọ̀ àti pé ibo ló ń lọ tó múra báyìí?
Àtilé, ibi ìbàyìí náà dẹ̀ mò ń bọ̀.
Ilé ló ti ń bọ̀ ló múra báyìí. Ṣé Tómi ò sí lẹ́kọ̀ọ́ tó kùn lé ni?
Ah, wọ́n wà nílé.
Ah no, ìmúra yìí ti pọ̀ jù. Ah, you don't dress like this.
Okay. I'll correct it.
Ibo ló wá ń lọ? Ibo ló wá ń lọ? Oyin kan. Oyin kan.
Àkóbá gáfárà o, èlé ṣùgá fara o.
Oyin kan. Kí ló ń ṣe náà? Mo ń bí ẹ pé báwo ló ṣe múra wá síbi báyìí báyìí. Oh, dá mi lóhùn, ń bọ̀ straight to my bedroom. Is there something wrong with your head?
Àkóbá gáfárà o, èlé ṣùgá fara o. Àkóbá gáfárà o, èlé ṣùgá fara o.
Bioye.
What?
No, no, no. No, just take a look at me. Ṣé mi ò fine? Eh? Ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀ tí kò understand. Last time tí mo wá sọ́fíìsì yín kó tó di pé mọ̀mísí kú, ẹ fi bínú lé mi jáde. Gbogbo body languages tí mo mọ̀, ó ní mo ti fi bá yín sọ̀rọ̀. Ẹ wo, àǹtí mi ti ròyìn yín gan-an. She said you're romantic. She said you're caring. Ẹ wo, eléyìí tó pa bámbárì ẹ̀ ni pé she said hot in bed. She said you're hot in bed. Ìyẹn gangan gangan ló prompt actions mi léni. Please, I beg of you. Ẹ kàn ṣe ẹ jẹ́ kí n fi nǹkan táǹtì mi máa ń feel. Mi sọ pé ká máa ṣe lọ gbogbo ìgbà o. But at least just give me a chance. Just one chance. Kí n feel nǹkan tẹ́gbọ́n mi máa ń feel. Sherry, even if it is once, mi ò mind. Ẹ wo, tẹ́ ẹ bá wá fún mi ní chance yẹn mọ́ rárá láyéláyé, mi ò ní mind. Eh, please.
Ó máa fẹ́ tẹnu bọ̀ mí lẹ́nu kẹ́. Hey.
Okay, no problem. I won't rush you, but I'm waiting.
Waiting for what? Dúró fún kíni? Ah, look, Oyinkan, I'm not a man like that. Mi kì í ṣe ọkùnrin bẹ́ẹ̀. I'm very loyal to your sister and I love her so dearly. Ṣó ti gbọ́? Gbogbo nonsense tó ń dánwò yìí tí bá report ẹ fáǹtì ẹ kò ní take it lightly o. Kí n tó padà dé, má jẹ́ kí n bá ẹnu bedroom yìí. Idiot.
Okay.
Hi, darling.
But usually, Tómi, o máa ń sọ movement ẹ fún mi, o sọ fún mi.
Kí n máa sọ fún ẹ kí mò ń bọ̀ wá sílé ẹ̀. Actually, no, mo fẹ́ surprise ẹ, mo fẹ́ gbé lọ jẹ dinner.
So meet me upstairs, darling.
Ẹ Tómi.
Kí ló ṣe tó wà so jittery? Ṣé o fẹ́ kí n wá sílé ẹ ni?
No.
Come on, meet me upstairs.
Tómi.
Àkóbá gáfárà o, èlé ṣùgá fara o.
Dáràn. Tómi.
Àkóbá gáfárà o, èlé ṣùgá fara o.
Ready?
Tómi, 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 oníkàsọ́sì, Tómi. Tómi.
Àkóbá àdàbà Ọlọ́run máa jẹ́ àrí. Àkóbá àdàbà Ọlọ́run máa jẹ́ àrí.
Ọ̀gá, máa bọ̀, ẹ máa bọ̀. Ọ̀gá, ah, ọ̀gá, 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 ah, ọ̀gá bá ti pa yẹn, ah, ẹ̀jẹ̀, ọ̀gá, ọ̀gá.
Ẹjọ́ yìí ti wà ní court already. Tó nǹkan bá débẹ̀, a máa ṣàlàyé rẹ̀.
Ṣàlàyé. Ṣé lè lálàyé kan lẹ́nu tó máa ṣe tán fi nípa ni? Ìwọ instead kó dúró lóko Adégbà yẹ jẹ́jẹ́, àfìgbà tó lọ sóko Adégbìtẹ̀. Ìwọ tó yẹ kí gbogbo wa like táǹtì mi ń gbé ẹ gẹ́gẹ́. Àṣebó ṣe ń fẹ́ àbúrò bẹ́ẹ̀ náà ló ń fẹ́ gbọ̀n. Wo ìyà tó máa jẹ́, ìyà tó máa jẹ́ ájú ti Júdásì lọ.
Ẹ̀yin ẹ má worry. Ẹjọ́ ti wà níwájú wa already. Ẹ̀yin ṣáà ti fún wa láàyè láti ṣiṣẹ́ wa. Officer, take him away.
Move. Move. Kúnlé, èmi kọ́ ni mo pòyín kan o. Èmi kọ́ ni mo pa àjọ torí Ọlọ́run má jẹ́ kó pa mí.
Ìwọ ò fẹ́ kú, ó fẹ́ kú. Ẹ kí ni ìyàtọ̀ nu kú àtòun? Ṣebí wàá kọ́ sùn òní Jímọ́ ni, ó dẹ̀ lè pààyàn, ò fẹ́ kú. Ẹ wo ẹ IPO, Ọlọ́run ò ní dẹ̀bi yín rú. Ṣe rí ọmọkùnrin tó lọ ń sìn? Ẹ wo, ó ti dorí ẹbí wa kodò báyìí. Ẹ má jẹ́ kó lọ láì jẹ̀yà, ẹ jẹ́ kóun náà fojú winá ẹ jọ.
Ṣẹ́rí, Monday ni first hearing. Tó bá ti di ọjọ́ Monday, ẹ̀yin pẹ̀lú ẹ̀gbọ́n yín, ẹ make sure pé pàdé wa. Ẹ fi gbogbo ẹ lẹ̀.
Ní court.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run àjò dà fún yẹn, ṣé gan.
Thank you.
Ẹ wò, mo appreciate ẹ gan.
Kí ni gan? Kí ni mo ṣe ká? Ẹ má bínú, ẹ má ṣe báyìí.
Shut up! Mo sọ fún ẹ, ò ní gbọ́ ni. Mo sọ fún ẹ pé nǹkan tá a bá fi tí àgbàlagbà bá fi ju ọmọdé lọ, inú ẹ̀ ló ń gbé. Àsìkò yẹ tiwa tó báyìí, wàá jẹ́ ju, wàá pẹ́ lẹ́wọ̀n ju ọ̀bọ lọ. Ọ́fíìsì àkílẹ̀ dúró de ẹ jẹ́ mú lọ́jọ́.
Ó ti tó 20 ọdún tí irọ́ ti ń lọ lónìí gangan lòtítọ́ bá wàá fẹnu fẹ́ràn bí abẹ́ẹ̀bẹ́ ẹ wá wáyé onírọ́.
Idiot.
Appearances.
May it please your lordship, Olúwa mi. Orúkọ mi ni Káyọ̀dé Adéyẹlọ́jà àti arákùnrin Adédìran Adélàní. Àwa ni agbẹjọ́rò fún ìjọba.
Olúwa mi, èmi ni Razak Olókọba, agbẹjọ́rò fún olùjẹ́jọ́.
Olúwa mi. Ìdí tí a fi wà nílé ẹjọ́ yìí lónìí ni láti gbọ́ ìdájọ́ ẹjọ́ tó wà níwájú yín.
Lẹ́yìn atótónu láti ẹnu ẹ̀yin agbẹjọ́rò méjèèjì àti ẹ̀rí tó fìdí múlẹ̀ lábẹ́ òfin, ó fi hàn gbangba pé lótìtọ́ àti lódodo ni arákùnrin Arẹ́gbẹ́ṣọlá Adérọ̀gbà ló fi ọgbọ́n àrékérekè gba ₦10 million lọ́wọ́ arábìnrin Tẹ́níọlá Àbẹ̀ní.
Lẹ́yìn èyí, ó fẹsẹ̀ fẹ́ fún ìgbà pípẹ́ kó tó di pé àwọn ọlọ́pàá wọ́n mú. Nítorí ìdí èyí, èyí ni ìdájọ́ mi. Wàá lọ sí ẹ̀wọ̀n ọdún 7 pẹ̀lú iṣẹ́ àṣekára.
Ó ti tógún ọdún tí rọ́ ti ń lọ lónìí gangan ló ti tọ́ bá.
Kó tó di pé ẹ pé next case, màá fẹ́ rise fún 10 minutes. Arise.
Ó ti tógún ọdún tí rọ́ ti ń lọ lónìí gangan ló ti tọ́ bá. Wàá fẹnu fẹ́ràn bí abẹ́ẹ̀bẹ́ ẹ wá wáyé onírọ́. Àwọn fẹ́lẹ́ bónú o, kò yí àárí ìkùn àṣebí. Ẹni tí a fẹ́ la mọ̀, a ò mẹ́ni tó fẹ́ ní láyé. Àgbẹ́kẹ̀lé èèyàn, asán bá ń sá ni.
Adérọ̀gbà.
Carry on.
Rọ̀gbà.
Kúlà yẹ ó ṣẹ̀ṣì ni wàá pẹ́ lẹ́wọ̀n jọ̀bọ lọ, idiot.
Ẹ fọkàn yín balẹ̀. A ṣì wà lórí case yẹn o, a máa pè mí. Kẹ́ fọkàn yín balẹ̀.
Adérọ̀gbà. Ha! Ṣó ti rí báyìí? Àṣé lóòótọ́ ni pé bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo báyìí ló tọ́ máa lè bá. Mi kúkú ní nǹkan kan láti bẹ̀ sọ mọ́. Inú mi dùn pé Ọlọ́run ti bá mi dá sẹ̀ríà fún ẹ. Ọlọ́run ti bá mi fìyà jẹ ẹ́.
Mommy, who is he?
Inú mi dùn. This is your father.
My father? Daddy, kí ló dé tẹ́ fi ṣe yìí?
Ṣùgbọ́n nǹkan tọmọ ẹ sọ. Rọ̀gbà ṣùgbọ́n. Ah! Mo fà ẹ́ lọ́lọ́run lọ́wọ́.
I'm sorry.
We are sorry. Nǹkan tó máa sọ náà nìyẹn. Ah!
Ẹjọ́ tó kàn níwájú ilé-ẹjọ́ yìí ní charge number HC/732/2008, ẹjọ́ láàrin ìjọba àti Ọ̀gbẹ́ni Owóyẹmí Abíóyè. Ọ̀gbẹ́ni Owóyẹmí Abíóyè.
Appearances.
May it please your lordship. Orúkọ mi ni Káyọ̀dé Adéyẹlọ́jà. Pẹ̀lú mi ni arákùnrin Adédìran Adélàní. Àwa ni agbẹjọ́rò fún ìjọba.
Orúkọ tèmi ni Jọmilójú Ìrètómilọ́lá. Ẹnì kejì mi ni Olúwafúnkẹ́ Sàlámì. Àwa ni agbẹjọ́rò fún olùjẹ́jọ́.
Ṣé wọ́n ti take plea ẹ̀?
Rárá, Olúwa mi.
Ẹ kẹ́sùn ẹ̀ fún.
Ìjọba fẹ̀sùn kàn ẹ́ ní ọjọ́ 15 oṣù kẹrin inú ọdún tí a wà yìí. Ìwọ Ọ̀gbẹ́ni Owóyẹmí Abíóyè pa omidan Adédayọ̀ Oyinkánsọ́lá sínú ọgbẹ́. Ó jẹ̀bi tàbí o ò jẹ̀bi?
Mi ò jẹ̀bi.
Olúwa mi, ó lóun ò jẹ̀bi.
Ó jẹ̀bi, kò jẹ̀bi kí ni?
Fún ìdí kan tàbí kejì, ilé ẹjọ́ yóò ní lè gbọ́ ẹjọ́ yìí lónìí. Màá rọ ẹ̀yin agbẹjọ́rò méjèèjì pé ká sún ìgbẹ́jọ́ yìí sí ọjọ́ 5 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí. Ṣùgbọ́n kó tó dìgbà náà, kán lọ fi ọ̀daràn yìí pamọ́ sí àgọ́ ọlọ́pàá.
As the court pleases.
Arise.
Court.
Torí Ọlọ́run, ọmọ mi, ṣàánú mi. Ẹ ní rógun ẹjọ́ láyé yín. Ọmọ tiẹ̀ náà àdàgbà, ọmọ ẹ wà ní faṣọ péńpé roko ọba. Ṣó o rí bí òye tó ń wo yìí? Ẹ kò lè dá pààyàn ká má tí ì wá sọ pé èèyàn kò mọ nǹkan kan nípa ikú àbúrò ẹ yìí jọ, torí Ọlọ́run.
Mọ́mí, ẹ má kúnlẹ̀ fún mi, ẹ jọ̀ọ́ má.
Jẹ́ ń kúnlẹ̀, jẹ́ ń wà báyìí.
Ah, mọ́mí, ẹ dìde, ó tì má, ó tì má, ẹ má kúnlẹ̀ má, mi ẹ dìde, ẹ má kúnlẹ̀ fún mi.
Jọ.
Ẹ wò mọ́mí, ẹ má kúnlẹ̀ fún mi. Kò sẹ́jọ́ lọ́wọ́ mi mọ́, kò sí nǹkan tí mo lè ṣe sí.
Mo mọ̀ bẹ́ẹ̀, mo mọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n tíwọ náà bá lè bá mi sọ fábúrò ẹ wípé kó jáwọ́ ń bẹ̀, á jáwọ́.
Káàbọ̀.
Jọ.
Ẹ mọ́mí, mo ti gbọ́, ẹ má wá máa lọlé mà.
Jọ, kó bá mi rìlíìsì ọmọ mi ni ẹ bá sílẹ̀ ìṣẹ́jọ́ mọ́ jọ.
Ẹ mo ti gbọ́ mọ́mí, kò sí nǹkan tà lè ẹ wá máa lọ mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ wá máa lọ mà.
Ẹ jọ.
Mo ti mọ́mí, ẹ má sunkún mọ́, ó ti tó.
Ẹ jọ. Jọ, torí Ọlọ́run, jọ, jọ.
Ok mọ́mí, mo ti gbọ́ mà.
Kí ni ìyá yẹn wá ṣe ń bí báyìí?
Wọ́n kàn wá bẹ̀bẹ̀ náà ni. Wọ́n ní pé ká jọ ká jáwọ́ nu kéèsì yẹn, pé bí òye kan ló pa oyin kan.
Kí lẹ wá sọ fún wọn?
Mi ì sọ kankan.
Ó yẹ kẹ́ lè sọ mẹ́wàá fún wọn. Ó yẹ kẹ́ lè sọ fún wọn pé tó bá wáyàn kúnra, tó bá pé mẹ́wàá, kó máa bọ̀ ń bí nígbà mẹ́wàá, kó máa bẹ̀ wá ànígbà.
Kúnlé, jọ nítorí Ọlọ́run, jẹ́ ká jáwọ́ nínú kéèsì yìí.
Ẹ mi ò gbọ́.
Ó gbọ́ nǹkan tí mo sọ. Ẹ Kúnlé, jọ nítorí Ọlọ́run, jẹ́ ká fi gbogbo ẹ̀ lẹ̀ kọ́lọ́run ṣèdájọ́. Ìdájọ́ Ọlọ́run ju tàdájọ́ ayé lọ. Wo, má jẹ́ ká ti ara bí òye, má jẹ́ ká tara ẹ̀ ṣọ́ Ọlọ́run, jẹ́ ká tara ẹ̀ sin Ọlọ́run.
Àǹtí mi, kí lẹ sọ tí ò dùn lẹ́nu yìí? Á ẹ ilé tó ti kún fún adùn àtọyìn, èèyàn kọ́kọ́ wà, ó kọ̀ da omi ewúro sí i, èèyàn ń já yín lólè, ó tún pàbúrò wa, ẹ̀dẹ̀ ní ká fi sílẹ̀ kó máa lọ scot free. Ṣé tẹ bá tiẹ̀ wá sùn tẹ lálàá pé ẹ̀ ń bẹ̀ mí lójú oorun, ṣé ó yẹ kẹ́yìn lè jìkẹ́ rọ́lọ́ ara bẹ́ẹ̀ fún mi? Àbí kẹ́ ti máa rí búùkẹ́ látọjú àlàyé pé Ọlọ́run ní jẹ́ kẹ́ bẹ̀ mí láíláíláíláí? Ọ̀rọ̀ yín ti yé mi. Ṣé ní ìyàbí òye tó wá ogun ẹ̀ tó wá lò wá fún ẹ̀yin kò mémi o. Ẹ lọ fi àsìkò yìí sọ fún ọ pé àní gbà, àní jáwọ́, àfi tí bí òye fún rẹ̀ tó bá fi ojú winá.
Oyin kan, why? Ilé tó fi ṣerú nǹkan báyìí fún mi, why?
On the 2nd of January 2008, Mommy, Auntie Tomi, Bọ̀dá Kúnlé, Inúmidùn àti èmi ṣeré lọ sí Harmony Castle. A swim, a dẹ̀ enjoy ara wa. On the 18th of February 2008, sista mi Tómi sọ̀rọ̀ Bíóyè ọkọ àfẹ́sọ́nà wọn fún mi.
Wọ́n ló níwà, ó tún wà kẹrin. Pábánbárì ẹ̀ ni pé ó tún mèrè ipá ṣe. Ah, máa trip fún bọ̀bọ̀ náà. Today, 15th of April 2008. Òní lónìí ń jẹ́. Mo ń lọ sílé Bíóyè àfẹ́sọ́nà ẹ̀gbọ́n mi láti lọ seduce ẹ̀. Gbogbo ohun tó bá gbà la máa fún.
Kúnlẹ̀! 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 Yes. Nǹkan tí mo rí ní yàrá yìí kan. Wo last tó yí kọ́kọ́ sí dárí ẹ̀. Ó lóun lọ seduce Bíóyè káà.
Ẹ ìgbà yẹn wá ń kọ́.
Ha! So, oyin kan ló tirẹ̀ mọ́ Bíóyè lọ́rùn. Kì í ṣe pé Bíóyè fẹ́.
Ṣé ìgbà tí oyin kan tirẹ̀ mọ́ Bíóyè lọ́rùn, ṣé ìyẹn ló ní kó pa á? Abẹ́ ti gbà wípé ilé Bíóyè ni oyin kan kú sí. Ntẹ́mi fẹ́ sọ fún yín, no, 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 ẹ kọ̀ mọ́ pé Bíóyè fẹ́ o, ó kọ̀, ó máa ṣẹ̀wọ̀n.
Àwọn ò ká ní Kúnlẹ̀. Ah! Ah! Oyin kan, oyin kan. Mọ́mí, mọ́mí, kí ló ti gbogbo ilé ìṣẹ̀lẹ̀ sí wa, mọ́mí? Mọ́mí, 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 mọ́mí. Ah, ah, ilé ti pọ̀ jù, mọ́mí o.
Olúwa mi, ó di dandan ká fi ìdí òtítọ́ múlẹ̀ nínú ilé ẹjọ́ yìí. Nítorí náà, Olúwa mi, ni mo ṣe ní ẹlẹ́rìí kan pàtàkì tí ó tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ tó wà nínú ilé ẹjọ́ yìí. Olúwa mi, ń bá rọ̀ yín tẹ́ bá gbà mí láyè láti pe ẹlẹ́rìí mi.
Any objection?
No, my Lord.
Ó lè pé.
Ẹ ṣé, Olúwa mi.
Ṣé ó wà nílé ẹjọ́ yìí?
Bẹ́ẹ̀ ni, Olúwa mi.
Pè jáde.
Ọ̀gbẹ́ni Adéríbigbé Sàláù.
Ẹ dárúkọ yín fún ilé ẹjọ́ yìí.
Orúkọ mi ni Salau Adéríbigbé Ambali Adigun.
Mùsùlùmí ni yín ni Kìrìsìtẹ́nì ni tàbí ẹlẹ́sìn àbáláyé?
Ogun la máa ń bọ́ nílé a.
Ní ẹgbà. Ẹ máa wí pé èmi.
Èmi.
Ẹ dárúkọ yín.
Salau Adéríbigbé Ambali Adigun.
Jẹ́rìí níwájú ilé ẹjọ́ yìí.
Jẹ́rìí níwájú ilé ẹjọ́ yìí.
Wípé gbogbo ohun tí màá sọ lénìí.
Pé gbogbo ohun tí ń sọ ń bì lónìí.
Tòótọ́ ni.
Tòótọ́ ni.
Kí Ògún kí ó ràn mí lọ́wọ́.
Kí Ògún láká yọ̀ọ̀sì mọ́lẹ̀ olómi ńlẹ́fẹ̀jẹ̀wẹ̀ olùlàjọ ńlẹ́fìmọ̀ kí mọ̀ bóra kó ràn lọ.
Olúwa mi, ẹlẹ́rìí sì fi Ògún búra.
Ẹ ṣé, Olúwa mi. Ǹjẹ́ ẹ lè dárúkọ yín fún ilé ẹjọ́ yìí?
Mo ti dárúkọ mi lẹ́ǹkan. Salau Adéríbigbé Ambali Adigun ló kọ mi.
Ǹjẹ́ ẹ lè sọ fún ilé ẹjọ́ yìí irú iṣẹ́ tí ẹ ń ṣe?
Iṣẹ́ ego tí mọ́mù ń ṣe, mo ti sí géètì ní Golden Gate kí n tó dọ́dọ̀ ọ̀gá mi tí mò ń bá ṣiṣẹ́ yìí.
Ẹ jọ̀ọ́, ǹjẹ́ ẹ lè sọ gbogbo ohun tí ẹ mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọjọ́ 15 oṣù kẹrin nínú ọdún tí a wà yìí ní ilé Ọ̀gbẹ́ni Owóyẹmí Abíóyè?
Yóò dáa fún yín tí ó pọ̀. Ní alẹ́ ẹjọ́ mò ń gbatẹ́gùn, mo bá rí ọ̀gá mi tán gbé àǹtí tó mi dùgbàdùgbà wọnú ọkọ̀. Wọ́n wá ní lè sí géètì, mo sí géètì, mọ́tò wọn sì rìvásì jáde. Bẹ́ẹ̀ mò ń gbọ́ kó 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 tí wọ́n ń kilẹ̀ bí ìgbà wọn ń gúnyán ìjẹ́dẹ́. Ǹgbà tí ń wẹ̀yìn, sista Kọ́yìnsọ́lá ni mo rí pẹ̀lú bàtà tí máa ń ga bíi pósí adélábùn, bóyá gbẹ́gilére Ọ̀yọ́ ló gbẹ́ni, bàtà ń ga gẹ́rẹ́ ń bàtà yọ̀ ló sì lárí mọ́ pòlù gbò. Mo bá súnmọ́ dùgbà tí mo ní ń gbé báyìí, bó ti dákẹ́ nù. Kò jù bẹ́ẹ̀ lọ, Olúwa mi o.
Ó lè máa lọ tiẹ̀.
Ẹ ṣé olúwa mi o, ẹ̀yin ní lókun ẹjọ́ o.
Agbẹjọ́rò ìjọba, ṣé kò sí ẹlẹ́rìí kankan mọ́ nílé ẹjọ́ yìí?
Bẹ́ẹ̀ ni, olúwa mi.
Lẹ́yìn atótónu ẹ̀yin agbẹjọ́rò méjèèjì tí mo farabalẹ̀ gbọ́ dáadáa àti àwọn ẹ̀rí tó péye nílé ẹjọ́ yìí, màá sún ìdájọ́ mi sí ọjọ́ 31 oṣù kejìlá ọdún tá a wà yìí.
As the court pleases.
Arise.
Court.
Gbogbo ẹ̀rí tó wà ní ilé ẹjọ́ yìí ló fi yé wa pé Ọ̀gbẹ́ni Owóyẹmí Abíóyè kò lọ́wọ́ nínú ikú Adédayọ̀ Oyinkansọ́lá. Ẹlẹ́rìí olùpẹ̀jọ́ pàápàá fìdí ẹ̀ múlẹ̀ wípé ó ṣubú ni. Pẹ̀lú report tá a gbà lọ́dọ̀ doctor, ó confirm wípé kò mọ nǹkan kan pa ẹ̀. Nítorí ìdí èyí, ìdájọ́ mi rèé. Ìwọ Owóyẹmí Abíóyè, ilé ẹjọ́ ìdá ẹ sílẹ̀ kó máa lọ láyọ̀ àti àlàáfíà. I rise.
Ó ti tó 20 ọdún tí rọ́ọ̀tì ń lọ lónìí gangan lòtítọ́ bá.
Sàláwù, ó mà ṣe é, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ o. Ọlọ́run ò ní jẹ́ orógun ẹjọ́.
Àmì máa mi.
Gbogbo ohun tó o bá dáwọ́lé láyé ẹ báyìí a máa yọrí sí dáadáa ni. Ó ṣe é, ó kó àjò mi, ó ṣeun.
Abíóyè, màmá, ṣe rí fún oore ńlá tí Sàláwù ṣe fún wa, èmi náà wà ní special package fún.
Sáwèlì bẹ́ẹ̀ tí ń rí.
Ó ṣé ọ̀rẹ́ mi.
Ah, kí la wà fúnra wa fún.
Mọ́mì, ẹ̀yin àgbà lẹ sọ wípé ẹni tá a bá ṣe lóore tí ò bá dúpẹ́, tó bá ṣèkà fúnra ẹni ọ̀hún, kò yẹ kó dùn ún. Oore ńlá ni Sàláù ṣe fún mi. Èmi náà dẹ̀ fẹ̀mí ìmoore hàn.
Ọ̀gá mi.
Bó tilẹ̀ jẹ́ wípé ikú oyin kan wọ́n fẹ́ fi ṣàkóbá fún mi ni, wọ́n fẹ́ fi kó bá mi ni. Tí ò bá ṣe pé Sàláù wá sí court tó wá ṣàlàyé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ní táwọn wí kọ́ làbá máa wí.
Ọ̀gá, ká fọ̀rọ̀ yìí ṣe ọ̀rọ̀ bòńkẹ́lẹ́ láàárín ara wa, ẹ̀yin lẹ fi mọ́tò gba sista Oyin kan. Irọ́
Bí báwo?
Lálẹ́ ọjọ́ tẹ́ ẹ gbé sista Tómi dùgbàdùgbà wọnú ọkọ̀, ẹ̀yin fi spíìdì rìvásì fò. Ẹgbẹ́ ọkọ̀ báyìí lẹ fi gbá sista Oyin kan gbà bórí rẹ̀ ṣe lùgànnà nù gbà wọn. Tíírí tí mo ní kí n gbé báyìí bó ṣe ta teru ń pa nù.
Ẹ má bọ̀, ẹ má bọ̀, ọ̀gá, ọ̀gá, ọ̀gá. Dáràn yé.
Àwọn ọlọ́pàá wá wá láàárọ̀ ọjọ́ kejì. Òṣèré láyé náà wàhálà ni, léèyàn òṣèré náà wàhálà ni, àti èsì pé bóyá pé wàhálà ó ti wí wà dẹni tí wọ́n ṣá má ti mọ̀ bí ẹni tó ti ń jẹ́po tó ti ń jata ọ̀tà tí ìbáyàn jà.
Mr. Salam.
Sàláwà Adéríbigbé Àǹbàlí Àdìgún, èmi náà rí.
Dìde.
Ga o, lọ́mọjà dáràn.
Gẹ́gẹ́ bí iṣẹ́ wa, mo dẹ̀ need cooperation ẹ̀ gan. Mo fẹ́ kó ṣàlàyé fún mi ohun tó ṣẹlẹ̀ gan-an.
Sẹ́rí ìdí òótọ́ lèmi ó kù sí. Màámi kan tó sábà wọn àmì 35 years ló lò lórí òótọ́ ni. Nígbà tí ó kúrò ní ẹnu iṣẹ́ rẹ̀, gbogbo àkáǹtì pátápátá gbogbo ẹ̀ ló fi lẹ̀. Nígbà tí ó délé àwọn ìyàwó ti sá lọ, Òótọ́ ló kúlé orí òótọ́ làwa sí wà ń bí lónìí. Ṣé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ mápò, àwọn sójà wọ́n lé àwọn jàǹdùkú méjì kan, wọ́n wá gọ́ bí kọ́tà ibi wọ́n gọ́ sí ni mo rí wọn. Nígbà mo rí wọn bí wọ́n kọ sí, èmi wá wí fáwọn sójà pé wọ́n wà bí wọ́n sì mú wọn.
Arákùnrin Salami àbí kí náà pè yín, gbogbo ìtàn tẹ́ ẹ̀ sọ ìkọ́ni àwa gbọ́n bíbá yìí, nǹkan tó ṣẹlẹ̀ tó ń bí yín ohun gangan ni kẹ́ sọ fún wa.
Ọ̀gbọ́n ọlọ́pàá, ṣe rí n tó ṣẹlẹ̀ ní màkó gangan mo sọ, èmi mo tọ́ tí mo sọ tí wọ́n fi rí wọn mú ní sọ bí lónìí. Ṣe rí lálẹ́ àná mo wà wájú ta, ọ̀gá wa gbé àǹtí tó mi dùgbàdùgbà wọnú ọkọ̀, wọ́n wá rìvásì lọ. Bí wọ́n ti rìvásì lọ, mo wá gbọ́ ká kó ká kó bí ìgbà tí wọ́n gún iyán ìjẹdẹ. Mo wá rí àǹtí Oyin Kanṣọ́lá tí wọ́n ń bọ̀, bí wọ́n ṣe yọ gẹ̀rẹ́gẹ̀ báyìí yẹn ni wọ́n forí lu òpó gbòò, bí wọ́n ti kú fínfín nù. Bàtà ló fa sábàbí ikú arẹwà.
Bàtà?
Bẹ́ẹ̀ ni.
Bàtà bíi ti báwo?
Ẹ máa wọn bàtà táwọn gbẹ́gilẹ́rì máa ń wí, a máa ń wí fún ọmọ ìgbọ́. Wọ́n mọ̀ yí báyìí, wọ́n mọ̀ yí báyìí, wọ́n mọ̀ yí báyìí, wọ́n mọ̀ yí báyìí, a máa ń wí fún ọmọ ìgbọ́. Bàtà ló fa sábàbí. Bàtà ló gbé gẹ̀rẹ̀ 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 tí ó lù rẹ̀ báyìí, ìjọ tó yọ báyìí tí ló sáré mọ́ bí gbà. Kò sí tírénì tá ẹ lè gbà ní kọ́lẹ́ẹ̀jì bẹ́ẹ̀ bá sáré mọ́ bí olúwo kù fínfín ni. Wọ́n wá wí tán, wọ́n wá lọ́gàá mi pààyàn. Àyàn báyìí kò lè dápa. Ọ̀gá mi tó yẹ pé bí eku wọnú yàrá rẹ̀, Sàláù ni ó pè. Bí ẹ̀fọn wọnú tọ́lẹ̀ bẹtúrùmù rẹ̀, Sàláù ni ó pè.
Salau, o máa ní láti tẹ̀lé wa dé station wa.
Ọ̀gá. Ẹ́ dé station ó parí. Wàsíù ti kọrin tán, ó ní rọra ṣe é, rọra ṣe o, ẹni bọ̀dì tó bá fẹ́ ṣoore rọra ṣe é.
Salau.
Ẹ ọ̀gá.
O máa need láti tẹ̀lé wa dé station wa.
Rọra ṣe é, rọra ṣe o, ẹni ká lu ẹ Ọlọ́run mọ̀ ń tẹ̀lé yín bó bá jẹ́ tọ̀gá mi ni mo mọ̀ ń bá yín débẹ̀, kò lè pa, kò lè èsì báyìí kò lè dápa. Ọ̀gá mi, Ọlọ́run ló mọ ibi tí ó wà nísìnyí, ẹni tí ń jẹ tata ní sáà tí ó máa ń jẹ gbogbo rẹ̀. Mo wá rántí ọ̀rọ̀ bá mi ńgbà wà kékeré tí mo sọ fún wa pé irọ́ ò dáa, pé ṣùgbọ́n bóòótọ́ ti lé òun kòkòrò tó pé ká máa gbìyànjú ká sọ, ṣùgbọ́n òótọ́ tá a sọ tá a fi wá kó àwọn aráàlú wa sí yọnu pé káyé máa sọ̀rọ̀ òótọ́ bá wọn. Wọ́n wá fún wa nítan ṣẹ̀ṣẹ̀ díòtì kan táwọn alágbàpá fẹ́ pa lérí da ṣọ́ọ̀ṣì wọn, wọ́n wá lé wọ mission house, ló bá sáré wọ àkàtà ṣẹ̀ṣẹ̀ díòtì ó gọ̀ sábẹ́ bẹ́ẹ̀dì. Àwọn alágbàpá wá wọlé pé ọkùnrin táwọn lé wọ bí ńkọ́. Ṣẹ̀ṣẹ̀ díòtì lóhun ọ̀rẹ́ nìkankan. Wọ́n bá lọ, lérí dà bá jáde, ló bá sọ fún ṣẹ̀ṣẹ̀ díòtì pé ń bẹ́ẹ̀ wí fún wa pé káyé parọ́ mọ́. Ṣẹ̀ṣẹ̀ díòtì wá dá lóhùn pé à bóun bá sọ fún wọn, wọn ó dẹ́mi rẹ̀ légbodò ni. Lòun ṣe ní kò ń dàbí ọgbọ́n tó ń fi parọ́ pé irú irọ́ báyìí ni wọ́n pè ní irọ́ funfun, àti pé pàápàá ọ̀gá mi ò mọ̀ọ́mọ̀ fi mọ́tò gbá Sista Oyin kan. N tó jẹ́ nsọ́n tí mo sọ ń kóòtù nu pé ẹ gbọ́dọ̀ máa jìyà ẹ̀ṣẹ̀ ń tẹ́ ẹ̀ mọ̀ọ́mọ̀ ṣe.
Ṣé pé èmi ni mo pa Oyin kan?
Abíóyè, wo àkọsílẹ̀ ń gbogbo nǹkan. Ṣóyè ẹ, sórí ìwọ kọ́ ló pa oyin kan. Tí oyin kan ò bá rin irú ìrìn ìbàjẹ́ tó rìn jọ yẹn, kan tó ṣẹlẹ̀ ò ní ṣẹlẹ̀ at all. Torí náà mi ò fẹ́ kó fi Ìbàdàn rárá. Ṣóyè ẹ, jọ má fi Ìbàdàn at all. Sàláwù. Ẹ máa lọ.
Sáwìlì, ẹ má gbàgbé ọ̀rọ̀ àjọsọ o.
Ẹ má wọrí, ìwọ ṣáà máa lọ tiẹ̀.
Ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́run. Tọ́lọ́run ò bá bá wa kó sí ọmọ yìí nínú láti sọ gbogbo ohun tó sọ yẹn ń kọ́, ńbo la fẹ́ fojú sí? Ẹ ṣáà jẹ́ arọra dé mọ́.
Kó o ṣó ti yẹ.
Ìjìjà ó dẹ̀ gbé gbogbo ayọ̀ tí màmá wa fi sílẹ̀ lọ. Ìfẹ́ tó fi sílẹ̀ bọ̀ mí lọ. Ọlọ́run, ó Ẹ wá ṣàánú wa nú ẹbí yìí. Inú àǹtí Tómi gbọ́dọ̀ dùn padà. Mo gbọ́dọ̀ wá nǹkan ṣe sí.
Tómi.
I'm sorry.
It's okay.
I'm so sorry. Sorry.
It's okay, Tómi. It's okay. Ó yà ẹ́ lẹ́nu. Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu. Kúnlé gan-an ló ṣokùnfà bí mo ṣe padà wá sínú ayé ẹ̀.
Kúnlé. Oh. Ó ṣé gan. Thank you very much. Ẹ ṣé. Ẹ ṣé.
Ọ̀rẹ́ mi, má ṣe gbẹ́kẹ̀lé nìkan, èké pera ẹ̀ lórúkọ, òṣìkà ò pera ẹ̀ níkà. Ẹni tó gbójú òkun lé o lè máa jẹ ní àgbà. White lie, irọ́ funfun, white lie, irọ́ funfun ní nàlá funfun. Ọ̀rẹ́ mi, má tàn mí o, má tàn mí o, ọ̀rẹ́ ò fẹ́ràn, àwọn ò fẹ́ tàn jẹ́. Àwọn fẹ́lẹ́ bónú o, kò yí àárí ikùn àṣebí. Ẹni tí a fẹ́ la mọ̀, a ò mẹ́ni tó fẹ́ ní láyé. Àgbẹ́kẹ̀lé èèyàn asán bá ń sá ni. White lie, irọ́ funfun, white lie, irọ́ funfun ní nàlá.